ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أتا ففلان أبا أترى عليكم إكي الله orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá annabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tí a ń bá lọ nípa mafuhumu la ilaha illallah wa shurutuha wa nawaqiduha. Kí ni ìtumọ̀ la ilaha illallah? Báwo la ṣe ní àgbọ́yé ẹ̀ tí àgbọ́yé wa yóò fi ṣe déédéé pẹ̀lú àgbọ́yé tọ́lọ́run ọba tó fẹ́ ká gbọ́yé lè la ilaha illallah, tí òfin ní já sí wípé a máa sọ la ilaha illallah, a máa sọ lẹ́nu gẹ́gẹ́ bí àwọn àká ẹ̀sìn bá ṣe gbèrú ẹ̀ lérí wa, kí ẹ máa sọ la ilaha illallah, kó sì máa kírun, kó sì máa gba àwẹ̀, ó parí síbẹ̀, tí wọ́n ní já wo kí làwọn májẹ̀mú la ilaha illallah yìí, kí ni àwọn nǹkan tó lè ba la ilaha illallah, kí làwọn nǹkan tó lè bàjẹ́. A ti ṣàlàyé kí ni àgbọ́yé la ilaha illallah, àwọn májẹ̀mú la ilaha illallah, àwọn nǹkan tó wá lè bàjẹ́ là ń ṣàlàyé lọ́wọ́. Bí àwùjọ tó wáyé ti rí, ó kún fún ìbàjẹ́ débi pé àwọn nǹkan tí máa ń ba la ilaha illallah tó lè bàjẹ́, àwùjọ yóò rí sí ẹ̀ṣẹ̀ rárá, àwùjọ yóò rí sí ẹ̀ṣẹ̀. Ẹni tí bá ń ṣe é, kódà wọn fẹ́ẹ́ lè máa pè lẹ́ni Ọlọ́run láwọn kan tó lè ba la ilaha illallah yìí jẹ́. Ọlọ́run ọba kí ó ṣàánú wa. Ẹ wá rí àwọn tí wọ́n wá dúró lérí àwọn gbólóhùn yìí, àwọn àwùjọ yóò máa wá wò wọ́n bí ẹni yẹpẹrẹ. Báyìí ti lajú tó yìí, èyí tó ń ṣe báyìí. Àwọn kan tó máa bá la ilaha illallah jẹ́ bá ti sọ mẹ́ta náà ni, kò ju mẹ́ta lọ. Ó kàn wá ó lẹ́ka ni: ashirikul akbar wal kufrul akbar wal nifaqul i'tiqadi. Àwọn kan mẹ́ta yìí náà máa bá la ilaha illallah jẹ́. A ti ṣàlàyé ṣíríkì, kúfùrù là ń ṣàlàyé lọ́wọ́.
Àwọn ń ṣe àlẹ́ ayé lórí pé àwọn ọ̀nà téèyàn lè fi kó sínú kúfùrù ọ̀nà oríṣiríṣi ni. A ti ṣàlàyé kúfùrù inkar, a ti ṣàlàyé kúfùrù shak wa zann. Èèyàn lè kó sínú kúfùrù látara pé ń ṣe méjì nípa Ọlọ́run ọba, àbí ń ṣe méjì látara àwọn nǹkan tó yẹ pé a gbọ́dọ̀ nígbàgbọ́ al-iman jazim lórí ẹ̀, kí máa ṣe méjì lórí nǹkan báyìí. Ẹlẹ́kẹta, kúfùrù al-istikbar, irú kúfùrù ti Ìbílísù nù. Èèyàn ya gègèrè sọ́nà àwọn kí ló fà tó fi kò fi Ọlọ́run kalẹ̀ tí ò ṣe oríra ẹ̀ pé òun ti dúró àwọn òfin báyìí lọ. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni afẹ́fẹ́ ẹ̀sìn ṣàlàyé ní èní, kúfúrú sábẹ̀ wal istihza. Èèyàn lè kó sínú kúfúrú nígbà tí èèyàn bá bu Ọlọ́run, àbí kí èèyàn bá bu ẹ̀sìn Ọlọ́run, àbí kí èèyàn bá bu Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àbí kí èèyàn bu sunna nabi. Wal istihza, èèyàn lè kó sínú kúfúrú bákan náà tí bá ń fi Ọlọ́run ọba tí máa fi ń fi yẹ̀yẹ́, àbí kéèyàn máa fi ẹ̀sìn Ọlọ́run kéèyàn máa fi sí yẹ̀yẹ́, àbí kéèyàn máa fi ànábì kéèyàn máa fi sí yẹ̀yẹ́, àbí sunna ní Muhammad sallallahu alayhi wa sallam kéèyàn máa fi sí yẹ̀yẹ́. Àwọn eléyìí, la ilaha illallah, àwùjọ yìí kó sínú ẹ̀, ó fẹ́ olófẹ́ lè jù ní kúfúrú. Kọ́dà rí àwọn nínú àwọn àfà tí wọ́n ní pé Ọlọ́run ní gbà wá wí ẹgbẹ́ wa kó sínú eléyìí pé ìyẹn máa ní Ọlọ́run ní gbà ó dúró fẹ́ tán ẹni bá kó sínú kúfúrú sabb wal istihza, kí yẹn bu Ọlọ́run, bu ẹ̀sìn Ọlọ́run. Olùsẹ́rí gbogbo ìta wá kọ́ láti ìjẹta àmì mẹ́ta ta kàsẹ́yìn nínú kúfúrú yìí, òun fẹ́ máa wọ́pọ̀. Eléyìí tí wọ́n ló lé yìí gan ló wọ́pọ̀ láwùjọ tiwa. Àwọn yẹn ń bú Ọlọ́run bá. Àwọn ọ̀nà tí wọ́n máa ń bú Ọlọ́run pọ̀, àwọn ọ̀nà tí wọ́n máa fi ń bú Ọlọ́run bá ń pọ̀ yàtọ̀ sí àdìsí tó wá táwọn èèyàn ń bú Ọlọ́run. Irú eléyìí ò ní èèyàn lè ya káfí látara rẹ̀, torí àdìsí kan gbà pé yasubuni ọ̀nà Adam, àwọn ọmọ nàbí Adam máa ń bú èmi Ọlọ́run ọba. Eléyìí ò ní bọ́lọ́run ti gbé bánàbí ti gbé wá dàrẹ́ ti báwọn mi bí yẹn bá kó sínú eléyìí ò ní èèyàn kó sínú kúfúrú o. Tòun bó ti jẹ́ pé àwọn ọmọ nàbí Adam máa ń bú èmi Ọlọ́run ọba, wọ́n sì béèrè lọ pé yóò sì máa bú Ọlọ́run. Àníbi wa ni pé bó ti rí bí alẹ́ kóòtù pé bí yẹn bá ti bú àdáhà, bí yẹn bá ti bú ìgbà, èmi Ọlọ́run ọba ló bú wífà aná dahar ní nígbà tí eléyìí ò ní èèyàn kó sínú kúfúrú mẹ́. Ọ̀nà òní yẹn fi ń bú ìgbà? Tí yẹn bá ti ń bú ìgbà báwọn ni èèyàn ń bú Ọlọ́run, torí pé Ọlọ́run ọba ní ń darí ìgbà. Bórun bá mú, ẹ̀dá kan ta ló ní ó mú? Ọlọ́run. Tí yẹn bá wá bú áá irú òun burúkú rẹ̀ lè jọ Ọlọ́run tẹ̀sùbùlọ̀, Ọlọ́run ló ń bù. Torí pé ìwà tí wọ́n tó fóònù kan mú tó le tí ń dààmú tiẹ̀, nígbà tí bàbá náà ń bọ́ bọ̀ tí wọ́n tún wá ń pè wọ́n tún fẹ́ bògì pé ní bògì lọ́ tún fẹ́ o tó rùn mọ́ yọ. Ládùúgbò kan náà làwọn kan ní àpò lóní wáyé wáyé tó lọ onífọ́ fẹ́ ságbàdo mi lòrùn wáyọ ládùúgbò kan náà fa. Ìwọ àwọn kan bẹ lọ́pẹ́ òòrùn làwọn ń fẹ́, òòrùn gángan làwọn ń gbé nìyí làwọn ní bùkátà sí. Sùúrù eléyìí báyìí ní ìbá bú bàbá wọn tó ń bá nàbí ti gbé wá pé èèyàn bú Ọlọ́run, èèyàn kó sínú kófúrò. Àmọ́ àwọn ọ̀nà òní ń gbà fi bú Ọlọ́run ọba kí èèyàn fi bú Ọlọ́run ọba sí ìyẹn.
Òun ni ó lè jẹ́ pẹ̀lú ọ̀rọ̀, ó sì lè jẹ́ pẹ̀lú pé iṣẹ́ ṣíṣe ni ó fi bú Ọlọ́run. Bí kéèyàn máa fi ẹ̀sìn Ọlọ́run ọba, kéèyàn máa fi ṣe yẹ̀yẹ́. Àwọn nǹkan tó ṣe lófin fáwọn èèyàn, ká máa fi ṣe yẹ̀yẹ́. Kúfúrò ni o. Nínú tọ́lọ́run ọba ṣe lófin fáwọn èèyàn, òun ni ọ̀rọ̀ hijab. Bí ẹ bá fi hijab sí yẹ̀yẹ́, kúfúrò ni. Kọ́dà bí ń lò kí ẹ máa fi ẹni tó wọ hijab ọ̀ fi ṣe yẹ̀yẹ́, kìí ṣe torí ká nítorí nǹkan mi lọ́ fi ṣe yẹ̀yẹ́, kéèsì ọ̀tọ̀ ni o. Ká ní bí ṣe ń rìn lọ́ fi ṣe yẹ̀yẹ́. Àmọ́ ká nítorí hijab tó lò gangan, hijab tó lò gangan ló fa tó fi ṣe yẹ̀yẹ́ lórí ẹ̀, ìyẹn ti di káàbìrì. Ẹ wá wo àwùjọ tó bó ṣe rí lónìí. Kọ́dà ẹlòmíì ìṣesí ní ebú ní jáàbù yóò lé mókè báyìí ni. Ẹ̀sìn náà rèé, ẹ̀sìn náà rèé. Kò dé bá ń dé ẹ ti di ọmọ tó sùn láti kó yà yìí. Omi sì rè àwọn òní lé mú wọn sí báwọn ni wọ́n bá ti pé méjì àbí mẹ́ta. Bẹ́ńjà bá kọjá lọ́dọ̀ wọn, wọ́n ra sí àwọn ilé kan náà. Wọ́n ti gbọ́ bákan náà jọ rí, wọ́n ti gbọ́ra wọn yé. Ṣé àwọn mọ̀nàfíkì wọ́n mọ bá ti mọ bára wọn sọ̀rọ̀ tí ò ní yẹ́yìn. Tí wọ́n bá sẹ́yìn lé kan náà rí ẹ̀ kò ní yẹ́yìn. Ẹ̀rọ pé ń pa nǹkan ń bá ń pa àrẹ̀sán lára yìí kí ni? Ẹ̀wà ó sí lára wọn nù. Àwọn bá ti sẹ́yìn lé kan náà yìí ló gà ní, wọ́n ti gbọ́ yé. Àwọn náà wá wò èyí tẹ̀yẹ̀ ṣe lásán, wàláhì àdé kúfùrù ni, kúfùrù ni. Ẹ̀ ń fi ìjáàbù ẹ̀ ń fi ẹ̀yẹ. Àbí èyàn ń fi irun ọgbọ̀n, irun gbọ̀n tẹ̀yẹ̀ fi kalẹ̀ kẹ́ ẹ̀ wọ́n fi sí ẹ̀yẹ irun ọgbọ̀n ọ̀ṣubú lẹ́ran ni irun gbọ̀n ní ọ̀sán àti bá ọ̀ṣubú lu ẹran ni, kúfùrù ni o. Ọ̀n fi ẹ̀sìn Ànábì sallallahu alaihi wasallam ọ̀n fi ṣe ẹ̀yẹ ọ̀ sí kọ́dà bọ́ máa ń ṣe gan. Afáwa Muhammad bin Abu Wahab, Ibn Taymiyyah náà sọ bẹ́ẹ̀. Ẹ yọ kínní yọ kọjá ni wọ́n ti wá jí nǹkan kó yàrá nǹkan jí nǹkan kó nù. Ẹni tó bá ti jẹ́ àgbègbè tó bá ti ṣáàjì kan bí ọmọdé tí ọmọ kékeré bá ti rí mẹ́rin tó fẹ́ ṣáàjì ẹ lé wọ́n sì jí nǹkan yọ̀ nígbà máa wá sí káàkiri. Náà kí là ń sọ? Ẹ̀sìn jáde. Sheikh Muhammad bin Abu Wahab àti Ibn Taymiyyah, bàtà wọn ṣàlàyé nawaqidul Islam, wọn á fi kún pé ìmọ̀ fi súnà nẹ́bì sí yẹ̀yẹ́ ó wà ń bẹ̀. Kọ́dà wọn máa ń ṣe irú súnà kéèyàn máa ṣe kó máa fi kó ẹ̀fẹ̀, ìyẹn di káàdì bá. Gbogbo tá à ń sọ yìí wà láì ó mọ̀ láyà kúrá nínú bá. Ẹ wá pé nígbà náà ló simple tó kéèyàn di káàdì, very simple. Èyí tó hard ní pé to be a Muslim, kéèyàn tó di mùsùlùmí tọ́lọ́mọ recognize pé mùsùlùmí rè òyìn sí, ó hard gan, pàtàkì jùlọ láwùjọ tá a bára wa yìí. Ó hard kéèyàn tó di mùsùlùmí dáadáa tí ò ní jẹ́ mùnàfíkì, ó le gan láwùjọ tó wà yìí. Má ṣe júwe Ìsìláàmù kéèyàn fẹ́ ṣe bẹ́ẹ̀, ó le láwùjọ tó wà yìí. Kọ́dà ẹ máa rí ilé àwọn àáfà tó pé àáfà ni wọ́n àti practice Ìsìláàmù gidi yóò sì máa nira bẹ́ẹ̀. Wàláì ìyẹn lè láfa súnà ńlé káwọn ajẹ́ pé àwọn tí wọ́n jẹ́ aládùúgbò àfa súnà ṣe súnà.
Ẹ̀rí kan bí ẹ̀sìn àjèjì kí ló wà lọ́dọ̀ àwọn àbá, kí ló wà lọ́dọ̀ mọ́jì lọ́dọ̀ àfọ̀ bá wà mọ́ kí ló wà nínú Kí ló dé? Wọ́n ti rí Ìsìláàmù yìí wà láìláà sí tẹ́ bá gbọ́ àwọn ẹ̀sìn máa ń rí súnà yìí bí ìgbà pé ẹ̀sìn ní ìbọ̀rọ̀ gidi. Òun ló fi jẹ́ pé bá di ojú ẹ̀, wọ́n máa ń fi súnà sí alternative. Ẹ́ báwo ó tẹ́lẹ̀ mi lọ́rùn wàláì, Kírísítẹ́nì tẹ́lẹ̀ mi lọ́rùn wàláì, tẹ́lẹ̀ mi di Kírísítẹ́nì, ó tẹ́ lọ́rùn yìí kó di mùsùlùmí lọ, àkódi alùsùnà lọ. Alternative táyà wọ́n fi ń ṣe ni pé kàkà tó fi jọyìn kóòtù, kódà kó sì lọ sí ẹ̀sìn àwọn kóòtù ẹ̀wọ̀n kọ́ba báwùjọ ẹtí mo ń sọ fún yín bá báwùjọ ẹtí tí mo ń ṣàlàyé fún yín o. Kódà ẹgbẹ́ ti lálà títán, ẹgbẹ́ ti lálà títán, wọ́n á yọ pé àwa ní ogun kátà ní wo wèrè ẹ tó ti burú tó ti yà kúyà. Ó náà nǹkan jájọ jẹ́ bí ẹgbẹ́ ńgbà kan báyìí, wọ́n àjọ jẹ́gbẹ́ àjọ rìn náà ni. Ìgbà tó yà sí gọ́fúnà yìí wàláì, àwọn yàrá ń fà wọn létí pé kí ló fẹ́ máa sí náà, wọ́n ti rí lọ́dọ̀ náà wàláì. Àwọn lè padà wáyé ẹ̀rọ ọ̀bọ bí àwọn ọmọ bí àwọn jalè bí àwọn gbogbooro bí àwọn wàláì. Ìgbà tó wá yíwọ́ dé pé wọ́n á jalè níbi tó ti á jalè wọn, wọ́n á gbé láti bẹ̀, wọ́n á gbé tó gbé, wọ́n á gbé wá fámìlì wọn, wọ́n á ní wọ́n á nà wọ́n á di ọ̀sẹ̀ kan sígbà wọn ni wọ́n á wẹ̀ mí wálé ọ̀rẹ́ rẹ̀ sọ́dọ̀. Àwọn òwò ló yà yìí àbí ogun kẹ́ ẹ máa ń ṣe aburú mọ́nà àwọn ṣe yà yìí ìgbà tó ti wá wọ́ sí náà sílẹ̀ tí ò lè gbọ́mọ láyé láyé. Ṣùgbọ́n àyàn ti fojú oṣù náà ní Muhammad nìyẹn. Òun ló ń fà á náà fi máa ń bú ẹ̀sìn téèyàn ń ṣe. Bí ẹ bá ń bú ẹ̀sìn kúfúrú ni o, kọ́ máa búrú gbọ̀n ọ̀rí bọ́ ti rí wọ́n á di àbí arúgbó. Kí ló dé oṣù tó bá ń fún yàn? Káyọ̀ tó ó kàn rí nǹkan mi lásán ni ló fi ọkọ̀ dàbí arúgbó bọ́ọ̀ ti múra pé ọ bìlà tó dé abẹ́wù tọ̀wọ̀ kò sí láì fi mẹ́. Àmọ́ torí pé irùngbọ̀n tó fílẹ̀ òní kárí pé báwo ṣe dàbí arúgbó, wọ́n náà wo irùngbọ̀n tó fílẹ̀ ni kọ́dà kò fìtì rẹ̀ ọ̀n búrú gbanú kúfúrú ni, ọ̀n irùngbọ̀n sí ẹnu kúfúrú ni. Níjọ́ tí ìbá ti dẹ́rọ lẹ́yìn wò à ń ta wá fèrè àwọn náà sàwáwù bákan wà sí ìbílí lọ́dọ̀ náà ọba. Bẹ́ẹ̀ náà ni ṣòkòtò náà, ṣòkòtò anẹ́bí Muhammad tánàbí ní kó lókè ní ìbá fi irú ẹ̀sìn yẹ̀yẹ́ wàláì làálẹ́ ní ìbá tó wá bọ́ sí fún sáàkì ó sì àgbákò ládùúgbò rẹ̀. Bọ̀dá sílẹ̀ sọ́ọ̀tì nìkà ẹ̀ tó wọ̀ ní ní sọ́ọ̀tì nìkà ní sùsáàkì sọ́ọ̀tì nìkà ní sùsáàkì ní sọ́ọ̀tì nìkà kúfùrù ni, kúfùrù ni. Àwọn ìgbà tó bá ti rí yàn táwọn aládùúgbò míì àwọn náà kúrò sókè sódà báyìí yẹyẹ ló ń ṣe yìí sódà báyìí. Ní ìbá wo àdúgbò mi ẹlòmí bá dádúgbò báyìí mo pariwo alo sú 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 alo sú sú wàláì làzim. Ṣé wo bó ti rọrùn láti kó sínú kúfù láwùjọ yìí? Ó simple bí gẹ́gẹ́ pé bó ti rọrùn kéèyàn máa tí àti búrẹ́dì bó ti máa rọrùn kéèyàn sọ ẹnu ni, ó ti simple jù. Ẹ̀rọ àwùjọ Ìsìlámù Ìlọrin nù ó tí bá wá àwùjọ bá dá àwọn ìlú tó Ìlọrin inú yóò sì máa dùn. Máa ń pààyàn lẹ́kún níta wáyé ìlú yèmí ti pé wọ́n lé mẹ́sìn. Àyìn tó jẹ́ àfa lẹ́yìn tó lé mẹ́sìn, àfa tó lé mẹ́sìn òun náà sì ń ka àfa. Ẹlòmíì mùnáfìkì ni wàláì. Ní àfa tí wọn náà rí àfa wọn títà bá dé lónìí rí àánú wọn tí wàá jìnnà tó wà ní àdìsí irun wá jìnnà tó bá ní àdìsí òkò tó wá jìnnà tó bá ní. Ẹnìkan ní ìsìnjọba òfin gbọ́lẹ̀ tó wọn wájú ọlọ́pàá tí ń kéyìn náà nípa wọn lè fi gbọ́lẹ̀ tó wọn o, àmọ́ sòkò tó wá fà sókè wọn náà àfa bó ti yín náà ti di àà ẹ wá fi gbọ́n lẹ̀ àà ẹni fi gbọ́n lẹ̀ kí ló dé tó ọ̀dẹ̀ fi gbọ́n lẹ̀ tí ẹ fi wá sòkò tó lẹ̀? Wọ́n tó fi há wọ́n fi àná kún ṣòkòtò, wọn ò fi àná kún irùngbọ̀n.
Mo ní ẹ sílẹ̀. Ṣèdíjọ́ kìíní àná nínú ẹni tó takò wá ládùúgbò yìí tó le jù òun náà ni. Èwo ní jẹ́ ṣòkòtò? Kò sí ní jẹ́ bẹ́ẹ̀. Aláì. Súnà wá wọ ni òun náà padà wá rí sí pé wọ́n fi yà sí ẹ sílẹ̀. Ó tún fẹ́ rí wọ́n fi yà sí gbọ̀ngbọ̀n. Ìbájọ́ wà láwùjọ yìí náà ni. Fúnra ẹ lọ́tún ní fi yà sí gbọ̀ngbọ̀n. Tí wọn náà ló yé tọ́ fi rí pé ṣòkòtò náà wọ́n fi yà sí ìyá náà sí ọ̀fẹ́ káàdì débi pé wọ́n náà wà tó fẹ́ràn ọgbọ́n ẹlẹ́ náà nù. Nípa pé iná lọ bẹ̀rù lóòótọ́ rẹ̀ wọnú Ọlọ́run ọba ò tí ì torí àwọn èèyàn. Ọ̀fẹ́ ọgbọ̀n ẹlẹ́ tọ́lọ́ padà rí ibi tí wọ́n ti fìyà náà ti irun gbà. Ẹlòmíì tó bá rí ọmọ rẹ̀ àbí tó bá rí ẹlòmíì tó fi ṣòkòtò lẹ̀ tó lókè ní a ṣé ṣòkòtò àbúlẹ̀ lọ́wọ́ ni? Ìyún àbúlẹ̀ gẹ́gẹ́ bí àbúrò rẹ̀. Ṣé ṣòkòtò àbúlẹ̀ lọ́wọ́ ni? Taratara lọ́wọ́ ṣòkòtò rẹ̀. Yẹ̀yẹ́ ní ń ṣe, yẹ̀yẹ́ ní ń ṣe. Ibi tá à ń lọ ni pé bí yẹn bá ti ń fi ẹ̀sìn Ọlọ́run sí yẹ̀yẹ́, Ọlọ́run tó lẹ́sìn náà ní fi ń fi yẹ̀yẹ́. Àyà wa ń bẹ pé lẹ́yìn náà Al-Qur'an Karim, direct àyà ni. Àwọn àyà tí ò nídìí ìsìnbáàtò ni, tí ò nídìí pé ká sí wàhálà ká tó gbọ́ yé. Anábà Muhammad sallallahu alaihi wasallam ó lọ sójú ogun, àwọn èèyàn ti sìn lọ bámú, àmógun náà lé. Àníbà dójúgun, àwọn mùnáfìkì wọ́n dára wọn mọ̀mọ́ iṣọ́ náà, wọ́n dára wọn mọ̀. Kò sáwùjọ tí wọn ò sí, gbogbo àwùjọ wọ́n dára wọn mọ̀. Wọ́n wá kóra wọn jọ, wọ́n wá ń sọ̀rọ̀ ànábì láì dá lẹ́yìn. Ibi tó dá wọn lójú dé, wọ́n tún wá ń sọ pé ẹ̀sà rárá sọ nísìnyí Ọlọ́run tó sọ funfun yìí. Wọ́n sọ bẹ́ẹ̀. Ọlọ́run wá ní, Ọlọ́run wá sọ fún àná Muhammad, Ọlọ́run wá ní kọ́dà wàlà ń sa'altahum, sọ́ọ́rí nítorí tí wọ́n ń ṣe òní lọ challenge wọn lórí ẹ̀ nígbà pọ̀ bọ́. Àmọ́ wàlà ń sa'altahum, bọ́ bá wá bí wọ́n lérí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, la yaqulun, èsì tí wọ́n fún ọ ni pé innama kunna nakhud wa nal'ab. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí àmì ni rẹ̀ a kàn ń sàwádà ní o. Kẹlẹ́ mọ́ ẹfi yóò sáré bírákẹ́tì, à ń ṣeré ní àti sàwádà ní o, àmì ni ẹ̀. Ó ní sì tí wọ́n fún ọ nù. Kúl, wọ́n wá sọ fún wọn pé abillah abillah, sí Ọlọ́run ọba yín, wa ayatihi, àti àwọn àmì Ọlọ́run, àyà Ọlọ́run, gbogbo àwọn pátákátá lẹ́yìn àyà Ọlọ́run ni, gbogbo àwọn òfin Ọlọ́run tó ṣe, ẹ máa kírun, ẹ máa gbàwẹ̀, ẹ̀sìn báyìí, ẹ múra báyìí, àyà Ọlọ́run. Abillah, ṣe àyà Ọlọ́run ọba yín, wa ayatihi, àti àwọn àmì Ọlọ́run, wa rasulihi. Bí sanabi tẹ́tí wọlé nù ànábì súnà ànábì náà fi ń fi yẹ̀yẹ́ lọ́nà wa gbé kọ́lá kìí sànábì nìkan. Abillah, ó bẹ̀rẹ̀ láti ẹni bẹ̀rẹ̀ náà ọba àtọ̀rọ̀ mi, wa rasulihi, ó fi dé ànábì náà, kuntum tastahzi'un. Àwọn tẹ́ máa fi ṣe ẹ̀fẹ̀ láàrin ara yín nù, ẹ máa fi ṣe àwàdà, ẹ máa fi ṣe yẹ̀yẹ́. Ọlọ́run wa ni la ta'tadiru, ẹ tún fi sáré brákẹ́tì, la ta'tadiru, ẹ máa wá àwùjáde kankan, kí n fẹ́ gbọ́ àwùjáde kankan lẹ́nu yín. Kọ́d kàwé ìdùnnú yẹn kafartum, ẹ di káfíìrì o, ba'da ìmáànikum, nígbà tẹ ní ìmáàni tẹ́tẹ́lẹ̀ ẹ ti di kìsì gbọ́dọ̀ tẹ́ ṣe yìí. Gbogbo ìtàn wá sí ń jọ òun nìkan kọ́, gbogbo ẹni tó bá ti wá sí tó jọrú ẹ̀ ó dòfin. Níjọ́ tó bá ti fọ Ọlọ́run sí yẹ̀yẹ́, òfin Ọlọ́run, òfin ànẹ́bì, kìí ti di káfíìrì o. Wàláì. Àti wàá sọ ẹni tí ń lùyàn lẹ́gbẹ̀ẹ́ ẹni tuntun náà, bó la fẹ́ di tẹ́lẹ̀ yìí mọ́? Ẹni tí ń ṣe yẹ̀yẹ́ sẹ́, tí ń fi súnà sí yẹ̀yẹ́, Torí pé yẹn ń lò jáàbù ló fẹ́ ṣe yẹ̀yẹ́ yìí, ẹni tí wọ́n ń lùyàn lórí ẹ̀kọ́, wọ́n sì ń lu àwọn èèyàn. Àbí ẹni tó jẹ́ pé kò tẹ̀ wá sí ọmọ torí súnà ńkọ́? Ìní dá sí ọmọ láyéláyé mi. Àwọn ènìyàn máa gbọ́ nǹkan yé. Ẹni tí ń ṣe súnà lọ́yẹ kó má dá sí ọmọ. Bí bá àwùjọ táwa bára wa. Ká níbi tẹ́sí ti gbé dáadáa ni. Àwọn tí wọ́n ṣe súnà ni àbá ti dá sí wọn. Àmúgbà tí ò yé wọn. Ká máa dá pé ibú wọn. Láyé Ahmed Muhammad, ayé àwọn sọ̀hábà tí súnà bí yóò bá sí lásìkò ní ìgbà pé yẹn ti káfíìrì ni. Ìkan ọmọ ẹnìkan náà àwọn sọ̀hábà, ọmọ rẹ̀ wá ju òkò. Ọmọ tó bí inú ni, ọmọ tó bí inú gangan ni o. Ìwáyà àdìsí ni pé mọ̀lẹ́bí rẹ̀ ni, àti kíní àti kejì wọ́n súnmọ́ra wọn. Ó wá ju òkò. Màá tó ju òkò, ó wá ní kí lọ jùkò mọ́? Ó lóò kàn jùkò náà ni. Wọ́n á sọ fún pé má sì bẹ́ẹ̀ máa o, torí mo gbọ́ lẹ́nu àná Muhammad pé kí ẹ máa ju òkò mọ́, pàtàkì lọ láàárín ìgboro. Ẹ̀wò súnà dábàá ó ní tó kó lè fọ́ ojú. Ó tọ́nà sí òkò tí wọ́n jù gbà yóò bójú ẹlòmíì. Ànábì ló lè kéyín tó bá ti lè dé yín ẹlòmíì. Má síbẹ̀ mọ́ o. Ẹni yẹn rìpọ́tù fún ọmọ mi pé ànábì ló sọ. Ó bá fẹ́ ìdá, ó tún di jọ́ mi, ó bá tún mú òkò tó ń lẹ̀ jọ́ mi. Gbàtó tó ń lẹ̀ ìgbọ́n tí mo kìlọ̀ fún mi ni pé kò má lẹ òkò mọ́ nípa náà bí ní ká má lẹ òkò. Lẹ́yìn ilé ìyọba tó dán wò. La ukallimaka, lan ukallimaka abada. Títí kú ní sọ̀rọ̀ sí ọmọ. Ká lẹ́kọ̀ọ́ kí n dán yẹ̀wò ládùúgbò yìí. Òkú lásán ló bá. Èmi lánàá bí ní nǹkan yóò da ọdún wọn rìpíìtì rẹ̀. Ọ kànábì kún nù. Bí o bá ti kànábì kún àyè kà fún. Láyéláyé ọba tó dán wò lẹ́yìn lẹ́yìn ìní bọ́ọ̀sì ìní sọ̀rọ̀ sí ọmọ láyéláyé. Àwùjọ tí Islam ti dúró dáadáa nù. Tí ẹ bá dán rẹ̀ wọ́n yà yìí, ọ̀pọ̀lọpọ̀ onífún Islam gan mọ́. Báwọn èèyàn kan ń fà náà bí ìsì ẹ̀ lásán lọ́lọ́run sọ gbàǹkì-gbàǹkì ọ̀rọ̀ báyìí kalẹ̀. Ẹni tí wọ́n ń fi ara ní ẹni tí ń fi ẹ̀sìn ànábì gẹ́gẹ́ wọn kọ́. Ẹ̀ẹ́rì ẹlòmíì àfáà ní wọn pẹ́ra ẹ̀ yóò sì máa fi ara ní oṣù náà, yóò máa fi ara ní kọ́dẹ̀ lómi ibi iṣẹ́ ní máa fara ní gbogbo àwọn iṣẹ́ tó jágbára rẹ̀ lọ tí wọ́n èkún péré máa gbé fún. Ọlọ́run kó sàmànà wa o. Abala ti ìfisí ìyẹn nù, ó wá kú ìbú Ọlọ́run. Ha, ayé máa ń bú Ọlọ́run. Ẹlòmíì àṣàkáṣà, àwọn àṣà burúkú ó pẹ́nu àwọn tá a jẹ́ mùsùlùmí. Ẹ bá ti wo náà sí ara mùsùlùmí lọ́nà lẹ́tì máa gbọ́ ẹ ní gbọ́ lọ́rọ̀ mùsùlùmí. Àwọn kọ́ra kíní bẹ̀ ọ́ mọ̀ sọ́ bẹ́ẹ̀ ní gbọ́ lẹ́nu wọn. Àwọn mùsùlùmí lọ́nà lẹ́tì máa gbọ́. Àwọn kàbìtì tó lè sùn ẹ̀rí káàfì níwájú Ọlọ́run ọba. Bíi kéèyàn wúwa tí ọ̀dà, ìwà burúkú jáì, kí wọ́n rẹ̀ fi ìwà burúkú ni wọ́n rẹ̀ fi jọ nǹkan míì tẹ́sí mọ̀ bí abúgbà ló ṣe. Ẹ wàá fi wí àyà Kùránì. Ọmọ ìwọ̀n bìrábì náà, ìwọ̀n bìrábì náà sì ẹ̀wọ̀n sáwákà, ọmọ sáwákà. Ẹ wá wọ àwọn tí mo lọ mọ̀ sáwákà, àwọn ọmọ búnú o. Èyí tí eléyìí ọmọ òsè wọn burúkú yìí ó wá dá pé ẹ̀rọ mọ̀ sáwákà yìí. Àyà Ọlọ́run ní jẹ́ ìsáwákà bá. Kò dá o, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, kúfúrú ni o. Ẹ yàtọ̀ àforíjì, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ gbọ́ bí rábì náà ṣe ni èmi ló ń bá wọn sọ bá wọn. Ẹ gbọ́ bí rábì náà ṣe ni nígbà tí ẹ bá sọ̀rọ̀ tí ò dá sí, ẹ wá wọ ọ̀rọ̀ tí ẹ sọ sí ẹ̀rọ burúkú, ẹ̀rọ rẹ̀ gbìn ètò ẹ̀kọ́ wínú o. Ọ̀rọ̀ tí ò dá tán sọ sí, ẹ gbọ́ ọ̀rọ̀ tí sọ sí mi, rábì náà ṣe ni ní bá mi sọ bìrọ́bì náà kúlẹ̀ àwòdó àwùjọ yìí nù. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ rẹ̀ ní ogun sọ mi ọ̀.
Kọ́dẹ̀ ní kẹ́tọ́ máa gbọ́ láwọn ọ̀dọ́ wáyà yìí lẹ́yìn torí Ìlọrin náà tó ní kàtígórì bá. Nínú jìndò jìndò bẹ́ẹ̀ láti máa gbọ́ jìndò jìndò lọrin. Jìndò jìndò ńlọrin sì ré wá àti túnà sọ̀rọ̀ síbẹ̀ bá. Kẹ́ẹ̀tẹ́ irú mọ́sálásí yìí nínú bẹ́ẹ̀ ó káyì yàgàyàgà. Iṣẹ́ làwọn afá àwọn afá iṣẹ́ làwọn afá ẹ̀fà torí yà yín ẹ̀ àwọn èrò tó pọ̀ ẹ̀ pọ̀ náà. Àwọn tó ń gbọ́ tó jọrú ẹ̀ àwọn náà pọ̀ yín àyìn. Ẹ̀rọ kan tó wá látòrò ẹ̀ tó wá láti Ọ̀ṣun mẹ́wọ̀n tó wá rẹ̀ ti fi àyìn wọ́n ti ń gbọ́ ohun tẹ́ ń sọ yìí látọ̀dún nàmí nalẹ̀ tó wọ́n ti ń gbọ́ kí wọ́n lọ sọ́nù jìnnìjì lọ́rin kọ́dà wọ́n mú ìyàdọ́lé ọba lọ́rin. Àwọn ìlú lọ́rin ìyẹn délé ọba o. Àmọ́ yàrá ìta ní wọn lé ọba. Àwọn àlejò lápọ̀ yà yìí. Èmi sà tó sọ. Àwọn àlejò ló pọ̀ yà yìí ní orí wa. Àwọn àlejò ló pọ̀ yà yìí. Àlejò ni wọ́n náà. Àwọn ẹ̀sẹ̀ àlejò kí wùlà kí torí kọ́ ní àwọn àjọ wa. Ṣé wàá ní sìn bá wà ẹ̀sìn lọ́rí. So àwọn náà ń jọba. Ẹ bá wà ńlá tó bá lọ́wọ́ ọmọ pè bẹ̀. Àbí ọba lọ́rí ṣe ìpìlẹ̀ lọ́rí. Ẹ bá sọ tẹnu bọ́tẹ̀ bá dénú wọn ní lọ́rí ni ó sì jàmbá fún kínní ni ó sì jàmbá fún kínní ni. Olóòtà lọ́rí lẹ́sìn. Wọ́n máa ń di títì náà wọ́n máa ń gbà lúmọ̀ yàn lọ́wọ́. Àgbẹ̀ tí wọ́n ṣe náà kọ́ kí ẹ̀ tó di gbà lọ́ máa ń di títì náà kọ́ ni. Bí ẹ bá jà bá di títì yóò gbà lú. Ìlú tí náà bó ti rí náà lọ́ba lọ kàtà dáadáa. Náà báwùjọ yìí ti rí nìyẹn, ẹ wá wo ọ̀dọ̀ àwọn àfà. Àwọn ọ̀rọ̀ kúkúrú kún ẹnu àwọn àfà. Èmi bìrábì náà ṣèdè yìí ó tún kéré lọ́rọ̀ àwọn àfà. Wọ́n tún ọmọ wàlẹ̀ àṣírí ọmọ tàmánì bàbá. Èyí tẹ̀sí ní ọmọ àgbà ọmọ àgbà ọmọ wàlẹ̀ àṣírí yìí. Wàlẹ̀ àṣírí ayọ̀ lọ́ọ̀ ní jẹ́bẹ̀. Gbogbo ẹ̀ máa gbọ́ àwọn bóyá kúfúrú níbà. Èèyàn fọlọ́ ọba ti yẹnu ẹ̀ ń fà mí lọ́ọ̀ sí yẹnu. Anything tó bá ti ní kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má ba eré débẹ̀ tó kí ọ̀rọ̀ nu. Anything. Báwa bá bá ṣàdúrà fáwọn èèyàn. Subhanallah. Àbá ọ̀ya gbogbo ẹ̀yọ́ ọmọ tó ẹni ọ̀sẹ̀ báyìí. Wọ́n àná ọ̀sìn. Níta kà fún yín kúlú aláwò là kà fún yín. Níjọ́ tí ń sọ̀kalẹ̀ fún ànábì tẹ̀ríntẹ̀rín tẹ̀ríntẹ̀rín. Ànábì rẹ́rìn. Ànábì rẹ́rìn. Wọ́n sọ àkàlẹ̀ fún ànábì rẹ́rìn. Ha! Ẹ mọ̀ bí àṣẹ wá fa ànábì ó rẹ́rìn. Subhanallah. Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Màtá ń sọ̀kalẹ̀ fún ànábì nísìnyí rẹ́rìn. Bí ayé àti máa ń wá bá ní Muhammad ẹ̀rín ò lè gbẹnu ànábì. Kódà kẹsọ pé ń ka lọ́wọ́ ìgbà tí wọ́n ń ka fáwọn sọ́ọ́bà tó ń tún ká kódà kẹtù ní rẹ́rìn. Àwọn gbà tí ń wá òun ni tí ń wá òun ni ẹ̀rín ò lè wá. Tí ayé àbá fẹ́ sọ̀kalẹ̀ fún ànábì Muhammad, Aisha ó ní ojú ànábì wa pọ́n ogún òsì máa bọ́ ní ara rẹ̀. Ànábì wa ní máa ń dàgbà tó bá gbé òkè léyàn lérí ni. Tó bá gba àyà Kùránì nígbà tó bá gbé òkè léyàn lérí. Àti ìgbà tó bá rú nǹkan wá lágùn. Wọn lánàbí rẹ̀ ni. Ànábì ń sọ fáwọn sọ́bà ńjọ́ kan. Oríṣi ẹ̀rí àyà Kùránì yìí. Ìgbà tí ń sọ̀kalẹ̀ pẹ̀lú ìbànújẹ́ ní fi ń sọ̀kalẹ̀ o. Ìbànújẹ́ ní ma fi ń sọ̀kalẹ̀. Ló fi jẹ́ pé táwọn sọ́bà bá ṣe nǹkan Sani bá béèrè pé ta ló ṣe nǹkan báyìí, ẹ̀rọ ìmọ̀ bá wọn níbẹ̀ sọ. Ànábì ní àwọn Al-Qur'ani Karim, ẹ má rẹ́rìn o, ẹ má sunkún ni o. Fa in lam tabku, bẹ́ẹ̀ bá wá lè sun ẹkún bẹ́ẹ̀ mi tiẹ̀ bá lè fàtàbá kọ́ ẹ máa ṣe bí ẹni tí ń sunkún. Kọ̀ǹdíṣàn ni pé bàbá ń ka Qur'an máa sun ẹkún. Tó bá wà lè sunkún tiẹ̀, ìyẹn lè má lè sun ẹkún, ẹ̀mí lè jù láwọn lọ. Àmọ́ ọba ń kà ọ̀ lè sunkún, fàtàbá kà ó máa ṣe bí ẹni tí ń sunkún. Ànábì ló ń bẹ̀. Máa ní òní àwọn tí wọ́n bá ń gbọ́ tó bá ń kà á. Ṣé wọ́n sọ púpọ̀? Ṣé wọ́n sọ púpọ̀?
Bí Kùránì ṣe nínú àwọn àwọn aláàkà Kùránì tá a sunkún. Ẹ̀yin ẹ̀wọ́ bá ṣe ń lò pẹ̀lú Kùránì lónìí. Àwọn yàrá kà lásùnkún. Àní ìmọ̀mù wọn kà ń ka nínú ọjọ́ Friday, wọ́n play Kùránì ìjọ kan. Ìkànnì àwọn ìmọ̀mù haram ni wọ́n ka Suratul Fatiha náà gbé sí i. Ìmọ̀ bá ti tẹ́ ń kà ní wọ́n ń kà, ó wá débi iyyaka na'budu wa iyyaka nasta'in, àfáàsì bọ̀ ẹkún. Ẹni tá a jọ lọ pé àwọn alábàá dé fẹ́rẹ̀ ẹkún. Kí ni bẹ́ẹ̀ bí iyyaka na'budu wa iyyaka nasta'in ní wọ́n bọ̀ ẹkún? Ẹ pé iyyaka na'budu wa iyyaka nasta'in wọ́n bá kalẹ̀ bẹ̀ tiwa kò nítumọ̀. Iyyaka na'budu wa kí lásán fún mi lóòótọ́? Àwọn eléyìí báwọn máa ń ka Al-Qur'ani Karim, kìí ṣe ojú lásán wọn fi ń wò túmọ̀ rẹ̀. Wọ́n yíya fótó ẹ̀rọ ní gáà ní tí Kùránì máa fi yé ẹ̀yìn wọ́n ti ní ká máa àtàdábàrò fi qira'ati Qur'an. Bẹ́ẹ̀ bá ń ka Qur'an, kìí ṣe nọ́fọ́rù nìkan, ẹ máa ronú sí dáadáa. Sílùbà ẹ jẹ́ pé ń ka súrà yìí lọ, ní wọ́n ń repeat, kò rí mi kà mọ́, wàhálà kò rí mi kà. Ẹlòmíì ló padà gbọ́ síbẹ̀ kà mọ́. Ọmọ kan bẹ ọmọ yìí kì í ọmọ yẹn, tọmọ yẹn Báyọ̀ gbá ló fi ju ọmọ 7 years lọ, kì í sọmọ Nàìjíríà. Báyọ̀ ní wọ́n ń ka súrà wọ́n yìí ní ká yọ̀nà wọ́n ní pé súrà wọ́n ní ká kul ya ayyuhal ladhina hadu in za'amtum annakum awliya'u Allah fatamannaw al-mawt in kuntum sadiqin. Ala yatamannaw abada hum zalimun. Ya kul هو قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة بما كنتم. Bí tọ́ ma ń kàdé nù kò lè kà mọ́, ń sun ẹkún ni. Àwọn tí wọ́n ń kọ́ kíní kalẹ̀, wọ́n ní hasbuk, wọ́n ní ya kò sí ẹkún máa kà lọ. Ó ti jẹ́ gbé báyìí dé, ó tún bú ẹkún ni, ọmọ kékeré. Ọ̀rọ̀ ẹkún ní ọ̀rọ̀ pé kí ní parẹ́ kún bẹ́ẹ̀ ọmọ èké ẹ̀rọ pé tí wọ́n ń kọ́ mọ̀ yìí máa wọ́n ń kọ́ mọ̀ yìí áyà yìí, wọ́n ń kọ́ mọ́ túmọ̀ rẹ̀ ni. Ẹ̀ mọ́ tí sọ́mọ̀ yìí sọ fún wọn, innal mawta alladhi tafirruna minhu. Ọmọ kékeré, ọmọ wọn kò tó ọmọdún 10 tó bá ju 7 years lọ, tó bá ju 7 years lọ, kò tó ọmọdún 10. Kúl sọ fún wọn, innal mawta alladhi tafirruna minhu, dájúdájú ikú tẹ̀ ń sá fún ni, fa innahu mulaqikum, yóò pàdé yín. Ìjọba ti ń sá lọ, wọ́n lọ ń sá kí wọ́n nílé ọ, wọ́n nílé ọ. Fa innahu mulaqikum fayunabbi'ukum thumma turadduna ila alimil ghaib. Wọ́n wà tó wá yá tó bá pa yín tán, wọ́n wá sẹ́yìn padà lọ́sọ́dọ̀ náà ọba yín lálẹ́ kìyàmọ̀ nù. Fa yunabbi'ukum, yóò máa fún yín o, bima kuntum ta'malun, nǹkan tẹ̀ ń ṣe. Ó tẹ́ka bí òtẹ́kù. Ẹwù bá a ti tí ń da, ẹwù bá a ti ń tí ní àwọn ọmọ wa pẹ̀lú Kùránì lónìí. Ìjábẹ̀ ìtẹ́ ní owó ni. Ẹ wá gbé ọmọ kan tí òjò ọmọ mẹ́ta kalẹ̀, ẹ wá ní ó ka Kùránì. Òun máa kà, ó máa kà, áá ọmọ ọdún 3, ọmọ ọdún 3, ẹ fi ń wọ báyìí. Ìyá rẹ̀ sí yá yín ni. Ó gbowó nù. Títà sọ Kùránì dànù ká fi gba owó wàláì. Ẹ wo bó ṣe tẹ́ ní ọmọ yìí. Ẹ wá wo bí àwùjọ wọn ti lè rí. Irú ọmọ tí ń sunkún báyìí tí ń ka Kùránì, ẹ wá àwùjọ wọn ti lè rí. Kùránì náà wá sọ di Kùránì ẹlẹ́ni lónìí. Ẹ̀yin èlò agbó àwọn àfáàní, Ọlọ́run ní jẹ́ lọ́rú ẹ̀ mọ́. Àá ti lọ́rú ẹ̀ pẹ́. Ọyá iná àti ní ẹlẹ́rìí. Láàyè iná àti ní ẹlẹ́rìí òun lákà fálájú lónìí. Ọ̀rọ̀ yóò ẹ̀ ní ọ̀rọ̀ yóò kò tún lẹ́kún mọ́ láyé. Iná àti ní ẹlẹ́yìn àmì kíkà rẹ̀. Wọn àkàrà àti ní ẹlẹ́rìí. Iṣẹ́ ló ń bẹ́ o. Àwọn àfáà yìí tálájú bá sílé Alájì ní alábújá, wọn á bí wọn aládùá, wọn á bí wọn aládùá, wàláì. Ẹ̀dàkùn Alájì ò sí nlé. Iná àti táwa ṣe fún wọn nísìnyí ń sẹ́lúlà ni. Sẹ́lódé Gbogbo àtà ń sọ yìí kò tí ì sí ansẹ̀ tí ń gbà wọn, bóyá ansẹ̀ làwọn ará pé ń gbà wọn. Ń sẹ́lú láti fún wọn nísìnyí. Alájì ń bẹ lábújá. Ẹ tó bọ̀ wókè ẹ wá sí láti náírà àti báyìí. Ẹ gbọ́ títí báyìí. Bisimilahi Rahman rahim. Inna àtẹ̀yìnà yẹ̀yẹ́ kọ́ yìí. Ẹ mọ̀ tí ìjà pé bàbá Sùwé àti bàbá Nasi. That exactly. Tí yẹ̀yẹ́ kọ́ yìí. Ẹ̀rọ ṣé fíìmù kọ́ yìí? Kò jọ fíìmù báyìí báyìí. Ansẹ̀tì sẹ́lúlà. Gbogbo ẹ̀ ní mẹ́rọ̀ àwọn àfa. Kọ́dà wọ́n ní àti ní tékèwé. Èyí tékèwé ń bẹ bá. Iná àti ní ìta sí ní sí tékèwé ní kálukú wọn gbé lọlé. Ẹ̀ kó wọn ká yín o. Ọlọ́kùn sànù wa ni oko burúkú dáa náà kìrì rí ni. Àdúgbò fọlọ́ tó ṣe àpàdà. Ìgbà òun ni onímọ̀ pa burú gbà ni. Tí ẹ̀ bá ra àwọn tán sí ní ẹ̀ máa sunkún fún wọn. Bisimilahi Rahman rahim. Inna àti iná kálukú ń sá. Tékèwé inú ẹgbẹ́ yẹn lọlé. Alamutara kífà inú rọ́kẹ̀tì. Inú rọ́kẹ̀tì. Alamutara kífà inú rọ́kẹ̀tì. Inú rọ́kẹ̀tì. Ẹ̀rọ kọ́pútà ńkọ́ inú rọ́kẹ̀tì. Lọ́dọ̀ àwọn àfà, wàláì àwọn àfà náà bá àwùjọ yìí jẹ́. Àwọn oníṣẹ́ àwùjọ yìí jẹ́ ń yìí o. Kéṣe Buhari o. Wàláì ẹ má bú Buhari mọ́. Àwọn àfà yìí máa bú. Ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ń ṣẹ̀ àwọn tí wọn ò tá àfà, ẹ̀ṣẹ̀ tí wọn ò tó tàwọn àfà, ẹ̀ṣẹ̀ tí wọn ò tó àwọn àfà. Ṣíríkù yìí ti pọ̀ jù. Àwọn kan tó máa bí ọlọ́wọ́ bá nù ni. Ìtàn wọn bí ọmọ èyí tẹ́kẹ́ máa kọ̀rẹ́tì àwọn èèyàn ilẹ̀ tí wọ́n ń ṣe. Ẹ wá ṣe ń kọ̀rọ̀ gbangba, ẹ wá ń kọ́ ọ̀tà àwùjọ yìí. Àwọn kan kúkúrú. Bismillahir Rahmanir Rahim. In alamutara kayfa kàkàkàkàkàkàbò. Ìgbà tí yóò kí ló lò. Mo ebi ń ṣe ń lé o, rọrùn lákàrà. Kò dá là ń sọ ohun o. Tọ́lá àwọn kékeré yóò gbọ́ kan ní bàbá. Bàbá àwọn afárá máa gbé kàkàkàkà. Kò dá kí ẹ máa sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yóò wọ̀ ná. Ọgbọ́. Ẹ́ tọ̀ ọ̀yà gbọ́ o. Tọ́lá àwọn òfin bá tó kéwù tuntun látún kéyìí ni. Báwo jọjọ wá ti rí nù asàgbákò ni. Asàgbákò ni. Aláì. Gbogbo nǹkan báyìí bígbà kí n máa fi àyà àmì Ọlọ́run ọba abiláhi wa àyà àti àbí nígbà tí ní sàyà lọ. Yẹ̀yẹ́ nù torí kíni. So náà ni ní àfààfà ní fat mo enjoy yẹn kán enjoy yẹn. Ẹ wá ti tátímẹ́ǹtì ìyẹn àfà tátímẹ́ǹtì nílùú. Ó wá di pé tá a bá fẹ́ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ tátímẹ́ǹtì ẹ wà lọ kí sáwọn àfà. Inú wọn á dùn àwọn ẹ dàkún àfà níjọ nìkan yín àfà tó sẹ́mu sí ńkọ́ àfà tó sẹ́mu sí yọ nìkan wọ̀dà kìíní onímọ̀ẹ́kẹ́ pápẹ́ torí kàkàkà yìí náà ni ó. Ní ẹ bá débi táwọn àfà ti sẹ́mu sí ẹ̀yin ò débẹ̀ mọ́ ni Ọlọ́run níjẹ́ débẹ̀ mọ́ bá. Wàláì làbí ojú wọn tí wọn bá rán alùsùn náà. Wàláì ojú wọn tí wọn o sábà fi àárín wa yìí. Ẹ máa ń bá wọn lẹ́rù ẹnìkan jọ ní wọ́n ń ṣe òkú kan bẹ̀ ọ́. Bóyá ti léètì wọ́n ń sáré lọ ó kàn pàdé mi ni. Àwọn àfáà náà ni wọ́n. Ó ní àfáà ní ẹlẹ́kùn ọlọ́ ìgbàlógbà bẹ́ẹ̀ o, ìgbàlógbà bẹ́ẹ̀ ẹ bẹ́ẹ̀ jẹ́ wá sí o. Wàláì mo fọlọ́ múra wàláì. Wàláì ó ti kánjú wá kánjú lọ. Ó mọ̀ pé mọ̀ pé mọ̀ ń lọ. Àfáà ìgbàlógbà bẹ́ẹ̀ o, ìgbàlógbà bẹ́ẹ̀ ẹlẹ́kùn ọlọ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ wá sí o. Wọ́n ṣe kíní kan mẹ́jọ ìmọ̀jọ̀ kìí sà kìí ṣe wíkẹ̀ndé àárín ọ̀sẹ̀ níjọ. Èyí tí ń ṣe ẹmu sí òní, èyí tí ń ṣe wòròwòrò tí ń ṣe wòròwòrò tí ń gbọ́ ọmọ òun ní àmọ́ ìjọ náà. Àmì àti wòrò báyìí. Wọ́n á kọjá tó rí báyìí pé ẹ mọ̀kálá kan ṣe sí i. Àwọn ìtòrí Ọlọ́run. Wọ́n mọ̀ pé táwọn tí ò dáa. Àwọn sì dé yàyà aró àkàndínlá kan yín ni. Káwọn èèyàn pé ń tẹ̀ ń ṣe ya burú ni. Ìmbàrà MC nu wọ́n bá ti gbó lọ́wọ́ yẹn wọ́n á gbó fá.
La ilaha illallah. Àwùjọ yìí ti dọ̀tí púpọ̀. Gbogbo tábà ṣe dé jẹ̀mọ́ ẹ dákun, ẹ má jẹ́ àti ayé Ọlọ́run ṣe ẹ̀ má. Ẹ má bá wa dàdé bẹ́ẹ̀. Kúfúrú ni, kìí sọ̀rọ̀ eré. Aburú rẹ̀ ju zina lọ níta sọ fún ọ̀nà. Aburú rẹ̀ ó ju zina lọ. Èyí ò yà pé báyìí tọ́mọ ṣe zina o. Àmọ́ burú púpọ̀ kí wọ́n fi ayé Ọlọ́run bá ṣe yẹ. Ọlọ́run qad kafartum ba'da imanikum. Ọlọ́run alẹ́ ti di gègé sẹ́. Ẹ wo, alẹ́ ti di gègé sẹ́ ba'da imanikum, lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ ní mọ́ni tẹ́tẹ́lẹ̀ tí Ọlọ́run òun pọ̀ lọ gbáà kò tí kan èmi àtẹnìkan a lọ kí àwọn kan fámìlì wọn ni ó wà ní ìsìn wọn lọ. Wọ́n tó ní ká sìn wọn lọ. Wọ́n ń gbọ́, wọ́n ń wo fíìmù Àbẹ̀fẹ́ kàfíńfé òun náà ń wò lọ́wọ́. Wọ́n wò àwa jòkó bàtà jòkó ní sèké rúmọ̀ wọn. Wọ́n bá ní àìdí kú àwọn fàtìdé, wọ́n á gbé kú, wọ́n gbé tàbí kú, wọ́n á gbé ọkọ̀ olóyún, wọ́n á gbé sí bàtà gbọ́kọ̀ olóyún sí ayé lóyún ni. Ok. Ọ̀. Ẹ sáà ti mọ̀ ní ayé lóyún. Ẹ̀rọ ní ayé lóyún, ayé lóyún náà gbé sí ibi ọwọ́ bẹ̀rẹ̀ rìn. Wọ́n á ṣe wọ́n á àwọn kan á jòkó báyìí. Bí wọ́n jòkó ní sitting room. Bí wọ́n ń ṣàdúrà. Bàbá nati òun amútẹ́sí bá tó sí gbàngbà báyìí, ó mú lọ́wọ́. Bàbá nati ẹnìkan náà jòkó mẹ́wọ̀n. Nígbà tí wọ́n ṣàdúrà wọn báyìí, wọ́n yà kàṣà báyìí. Wọ́n á yẹ lákàá pa tẹ̀kan dájọ́ lẹ́yìn lọ. Iṣẹ́ ìgbà mo sọ kò tó làákàyè wọn. Àti tẹ̀kan tẹ̀ ń gbọ́, èyí tẹ̀ ń gbọ́ lẹ́ẹ̀kan kàfẹ́ńfẹ́ abẹ́fẹ́ ó dájú yìí lọ. Wọ́n yanu ni. Kúfùrù lélẹ́yìí. Àwọn eléyìí fi ẹ̀sìn ṣe yẹn ni. Kàfẹ́ńfẹ́ ń ṣe lọ́n lásán ni. Kọ́dọ̀ Ọlọ́run ni wọ́n fi àjọ lálẹ́ kí a máa torí ẹ̀. Àmọ́ tí àwọn eléyìí sọ, eléyìí sọ àgbẹ̀ ọmọ wo eléyìí. Méjì rẹ̀ ká wò kékeré àgbẹ̀ sí náà ní sọ fún yín ní sọ, àmọ́ ké àwọn àbá àti àgbẹ̀ yìí sí. Ẹ dákẹ́, ewu tó lọ. Ẹ wo Islam bá. Ọlọ́run ní kẹ́sìn yé wa. Àwọn ẹni òní kò dúró lára wọn dé. Báyà náà tó rántí dá, báyà náà tó rántí báyìí ní tuntun yìí pé ẹ àwọn afá kan lágbàlẹ̀ ìjọ ìjọba báyìí èyí àfáà rí o. Tàfẹ́fẹ́ àti ayé lóyún. Ẹ wá wo mọ̀kọ́dímọ̀ wọn, wọ́n fi ẹ̀sìn ti yẹ ni. Ẹlòmíì anábì lòun bá dé díẹ̀. A ní ọ̀rọ̀ tí ń sàn anábì lẹ́sù ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀gbọ́ èyí tó fi ní ẹ̀gbọ́n dandan tó ní ẹ̀gbọ́ tí ń sàn anábì lẹ́sù ẹ̀. Tí wọ́n lè sọ̀rọ̀ ìgbà bá rẹ̀. Aláì kan náà àbúrò àwọn ọjọ́ kan ó kàn sọ́nà ni. Ó ní ẹ̀rọ ẹ̀gbọ́ tí ń sàn anábì lẹ́sù ẹ̀. Ó wá sọ tó bí mo sì lè kọ́ ẹ̀jẹ̀ nìyí tó bá sọ fún yẹn gbogbo nǹkan yìí dá lọ́dọ̀ àwọn afáàtì àwọn àṣù náà gbogbo nǹkan yìí dá lọ́dọ̀ tí gbogbo nǹkan rárí ọ̀dà ráìtì ọ̀dà àbí ọ̀dà níjọ́ mo ní ráìtì ọ̀dà rí? Ẹ̀bá dà àbí ọ̀dà? Iyán dà àbí ọ̀dà? Lẹ́sì dà àbí ọ̀dà? Mo ti ka márùn bá. Ẹ wá ní gbogbo nǹkan èyí tí ò bá dà lámọ́ ní ọ̀dà. Mo máa sọ fẹ́ nìyí kò ní gbọ́. Mo á sọ fún kan náà ọmọ kékeré òun ò tó. Tó bá ti dé kó kàn án kọlu díẹ̀. Ẹ pé ọ̀gbádùn ni. Tó bá ti náà gbádùn, ẹ̀rọ ti fi àbáyé létí ẹ̀. Mo ní kó tó bá ń fún un. Tòun náà wá síbẹ̀ lóòótọ́. Ó wá fẹ́ lu èmi mo ní sọ bẹ́ẹ̀. Àkẹ́kẹ́ ẹ̀kí ní kọ́mọ sọ́ọ̀tì ká ní sùúrù. Lẹ́ẹ̀kan ọ ní ọ̀rọ̀ títí ànábì lẹ́sù ẹ̀. Òun náà wá lọ́ọ̀ sí yaba tí máa sọ fún ọ lẹ́ẹ̀kan tó báyìí. Ó ní kò dá lóòótọ́ o. Kò dé kò ní ìdí bẹ́ẹ̀ tẹ ẹ máa eléyìí tẹ́lẹ̀ yóò àdé máyà wá. Yóò ní mú àyà tó ní pé ọ̀rọ̀ tó sànẹ́bí ló ṣe o kò dá o, kúkúrú ni o. Yóò ní máyà wá lórí ẹ̀ pé kò dá. Níbo ní sàráyé lẹ́yìn o kí máa fi ayé wa bí láyé wá ayá ti hàn kò ní gbọ́ yé. À ń gbàtẹ́ni wá sọ fún ó gbọ́ yé bàjẹ́. Ó bínú gẹ́gẹ́.
Allah subhanahu wa ta'ala ó fẹ́ ànábì gbogbo wa lọ. Tó bá gbọ́ yóò ṣe nìyí, yóò bínú. Bí wọ́n ṣe rí áàtì nígbà tán dákọ̀ bàbá rẹ̀ ní ti Ọlọ́run bínú jù bá ń lọ. So àwọn ọ̀nà tí yẹn lè fi gbà di káàfìrí níbi wọn bá sí yẹ̀yẹ́, ìfànàbì sí yẹ̀yẹ́, ọ̀rọ̀ Ọlọ́run fi sí yẹ̀yẹ́, ọ̀rọ̀ anábì fi sí yẹ̀yẹ́, súnà Ọlọ́run fi sí yẹ̀yẹ́, súnà anábì fi sí yẹ̀yẹ́, gbogbo nǹkan tó bá ti ní kan sí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀dá tó Ọlọ́run ẹ má jẹ́ àti yẹ̀yẹ́ mọ́. Náà ibi tó máa ti máa ń fi ọ̀rọ̀ ẹ̀sìn sí yẹ̀yẹ́, kí lè ní ká fi sàǹfààní fúnra wa? Kí ni káwa máa ṣe ń bẹ̀? Ìwọ ní sọ̀rọ̀ náà rẹ̀, kí ni káwa máa ṣe ń bẹ̀? Káwa ló dúró ní àní dúró, àkùn bẹ̀ ni ẹ kù mẹ́. Ẹ bá wà níbi nìkáwù tó bá ti ń fi ọ̀rọ̀ náà sí yẹ kí yẹn kú mẹ́. Nítorí mọ́ kú mẹ́ ni pé ní ọ̀gbọ́ bí ẹ bá ráǹfààní àti kí nìyí, ó yẹ kí n rí àtúnṣe ṣe. Àmọ́ láì sílẹ̀ yìí ni àfihàn rẹ ọ̀họ́ ni o. Nìkan ni ya ìyàwó àtọkẹ jáde, ó yẹ wá kí fatia, ẹ máa fi bọ́ra yín lójú. Kọ́dà wọn ṣe ń jọ kan lójú agbo kan jọ kan bí ìyàwó wàtá sí ìyàwó tán wọn ní ẹ̀yin ní ẹ̀kẹ́ tí ẹ̀yin tẹ wá ìyàwó wa, kálukú wa ti tiẹ̀. Ọ̀yá ẹ̀yin ní ẹ̀wá ọkọ yín àti ìyàwó yín sẹ́rí ìjókòó ń dá àrùjọ náà tẹ́tí fi táwọn ọ̀tọ̀ ní táwọn obìnrin sí ẹlòmíì jókòó ni o. Àwọn míì fi ata ni wọ́n ìyá kìnìkà ní wọ́n wọ́n ìyàwó rẹ̀ ọlọ́mi rẹ̀ wọ́n wá sọ ó bá sọ di tábìlẹ̀tì. Ọlọ́run sàmànà wa o. Báwùjọ ìdílé tí ẹ bá dérú bẹ́ẹ̀ ọ ni Ọlọ́run kí yẹn kó bẹ́ẹ̀ ni, Ọlọ́run kí yẹn kó bẹ́ẹ̀ ni, Ọlọ́run tí ẹ bá kú bẹ́ẹ̀ òun ó sì ní òun ó pa gbóyin pọ̀ ní. Inna Allaha jami'ul munafiqin wal kafirin fi jahannama jami'a. Òun ó pa yín pọ̀ sínú jahannama ni. Láàm lára àwọn ọ̀nà ẹlẹ́ẹ̀kẹrin abẹ́lẹ̀ karùn-ún tí a fi lè kó sínú alkófòrò, ó ní kófòrò albugh, kófòrò albugh. Eléyìí náà le. Èèyàn lè di káfìrí nítorí pé èèyàn ń bínú kankan nù fi Ọlọ́run, kọ́ máa bínú kankan nínú òfin Ọlọ́run, ó kàn ń bínú ẹ̀ náà ni. Ha, ọ̀ ń bínú òfin Ọlọ́run, Ọlọ́run ń bínú. Kí yẹn kórìíra ẹ̀sìn kan. Kódà àwọn afáà tó ti dé, kódà kí wọ́n máa ṣerú nǹkan wọn, kí yẹn kórìíra ẹ̀ kárẹ̀ tó kí yẹn máa lo hijabu kó tún wá kórìíra hijabu, kúfúrú ni o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́hàá kíkan lẹ́hàá ni ó yẹ kán tán wẹ̀ nínú Islam. Ẹnìkan ní sọ ó ní náà gbọ́ lẹ́nu ẹ̀ pé wọ́n lẹ́nìkan lo nìkọ́ọ̀bù, ó wá jọ́ ọmọ kékeré, ó sì ṣẹ̀ márì ni. Bó ṣe dé ọ̀dọ̀ ẹlẹ́hàá báyìí dé, ah, gbọ́dọ̀ tó lo nìkọ́ọ̀bù, ẹ̀ rí àkẹ́wà sàbákò, gbọ́dọ̀ tó lo nìkọ́ọ̀bù, ṣe pé òun tó lò ó bí ọkọ̀ ti rí ẹni àgbákò tẹ̀tẹ̀lẹ̀ ni wọ́n tó wá jẹ́ ìwà wọ́n tó wá fún àgbákò yìí, wọ́n tó lò ó. Gbogbo ẹ̀ bá fi lè kórìíra òfin kan ní òfin Ọlọ́run ọba, kúkúrú ni o. Àwọn èèyàn sì kórìíra òfin Ọlọ́run ọba. Àwọn tí wọ́n fara ní súnà bí táwọn ti wọlé nù, èèyàn onímọ̀ fara nìyàn. Àní wọn làwọn ò ní dá sí ọmọ nulẹ̀ láíláí, má dá sí ọmọ nulẹ̀ mi o. Ìyá àtọmọ máa gbénu lé, ó sì kọ́ ọmọ dá sí ọmọ. Ó dijọba lọ yọ ẹ̀kú yìí, ìjáàbù ní pìlẹ̀ kù láìla, ìjáàbù ló ń pìlẹ̀ kù. Ṣé pé àwọn àfáà tó máa ń kan kápá, àwọn àfáà tó máa ń takò ọlọ́wọ́ àti kíní jọ ní ibi kó máa kíní. Àfáà yìí mọ kéwú tó àfáà kíní ni. Ó sọ ó lásàrà bá wa ni ó tọ́lọ̀ sí èmi náà mọ́ká lóòótọ́ àrùbá ní lò. Gbogbo atájẹ́ fún gbogbo atájẹ́ dúdú mẹ́ kọ́dà tẹ̀sán ọmọ Nàìjíríà náà ìbọn làá lò.
Ní Saudi yìí náà wọ́n mọ̀ pé àṣà tàwọn ni wọ́n tún máa ń tàbọ̀rùn tiwa náà bẹ́ẹ̀ fún wa. Àwọn àfáà ló sọ wọ́n di àdàdà báwọn. Nígbà àwọn àfáà ń dálẹ̀ ó ti pọ̀ jù wallahi alazim. Ní nǹkan bí ọdún kan ó ti pẹ́ díẹ̀, ó tọ́dún bí 2004, 2004 ìgbà náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí nísìnyí, alhamdulilayi, mo dúpẹ́ lọ́wọ́ ọba. Wọ́n ti padà tó rí súnà yìí padà, kọ́dà wọ́n ti máa rí, wọ́n ti bímọ. Mọ́sálásí ẹ̀yìn bẹ́ẹ̀ ló ṣe kútùbà jọ náà, kútùbà ń lé, kútùbà ń lé láàárín kò sí ẹni tí ó lọ kútùbà níjọ náà tí ó lọ́mọ tí ṣe súnà ń lé sípa rẹ̀ sì ká tí ò ní kó fi súnà rẹ̀ níjọ náà. Kálukú ń dé báyìí dé lẹ́ẹ̀kan náà, ẹ̀kọ́ bí wọ́ọ̀ ni lẹ́jọ́ kan náà ni kálukú ń dé báyìí sì lé wọn rẹ̀ láyéláyé. Eléke òbẹ̀ mọ́ lọ mọ́ o, mọ́ lọ léke òbẹ̀ mọ́ o. Ọmọ mẹ́rin léke ojú ọwọ́ kan kókó lọ́wọ́ kan náà, ọmọ mẹ́rin, ọmọ àbá kan náà, ó kún wọn kó ní ọkàn náà ni. Àwọn míì délé wọ́n gbé níta àwọn ọmọ wọn nínú àwọn tán gbógun tìjọ náà, àfàjámi ó sì wá sẹ́kọ̀ọ́ fúgbà náà kò ní kan tí ó ṣe sí o. Láyé ṣòkòtò bá tún lókè tó bá tún rí ọmọ láti tẹ̀wé ńlá lọ́gbà náà ó ní katakó ìgbọ́ ọdọ́ mẹ́mọ́ nísìnyí wọ́n lè yẹn ní katakó nísìnyí. Ọmọ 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 ní Fatima ma wọ́n padà áfíà náà wọ́n lé wọn padà tó rí súnà yìí padà pátá náà dàgbà tán. Níbẹ̀ náà àwọn obìnrin náà kọ́dà àwọn tí wọ́n ti ń lo nìkọ́ọ̀bù nísìn nígbà náà wọ́n lé wọ́n lé wọ́n ní o. Àfà ló sì ló kọ́ ẹ̀sìn ẹ̀mí àwọn obìnrin bẹ́ẹ̀. Àfà. Tí ẹ wà lẹ́ẹ̀rí inú Kùránì ní káfà máa sọ pé àwọn ọmọkọ́mọ ni wọ́n, gbogbo òbí tó bá ti rí ọmọ rẹ̀ tí bá ti ń lo nǹkan míì tó yàtọ̀ sí bóun tẹ́ ń lò, ẹ̀gbọ́n ọgbà fún ẹ̀sìnkẹ́sì ni tó yàtọ̀ sí bóun tẹ́ ń lò. Ìborùn tẹ́ ń lò sẹ́kọ́ ti ṣe wà sí tẹ́yẹ́ nù. Gbogbo ọmọ tẹ́ bá sì rí ṣòkòtò rẹ̀ tó bá ti àwọn tí àwọn burúkú nù o. Ká ní Boko Haram tó dé lásìkò àbáyé ni Boko Haram ní ó pè wọ́n jọ náà, àmọ́ kò mú ọkọ tó lè fún wọn. Àwọn òbí sì délé wọ́n dẹ̀ rí hàkì lójú tàdúgbò wa táàrí mo sọ àwọn àtàwọn àdúgbò mi ẹni yẹn ti kú nísìn. Innamal marhu hadithu ba'da fakun haditha hasana wallahi sallahi. Gbogbo tí yóò bá ti láyé á padà di ọ̀rọ̀ táwọn yóò sọ káàkiri. Ó dọ̀rọ̀ àbí ọ̀rọ̀ nísìn. Ìkànnù méjì ẹni bá ti ràn án sọ yìí nísìnyí yóò gbúrò ẹ̀ níbi tó bá wà, yóò gbúrò rẹ̀ níbi tó bá wà. Ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o, ẹ jẹ́ káwọn ẹ̀mọ dáadáa mọ̀ yín. Torí ẹ bá kú nígbà máa ń sọ dáadáa òun ni ẹ tún gbúrò rẹ̀ níbi tẹ́ bá wà nínú sàárè. Tí wọ́n tún sọ aburú ọ̀tún gbọ́ ọ̀gbọ́n wọ́n tún ṣe báyìí kíláàmù ẹ mọ̀ pọ̀, kíláàmù ẹ mọ̀ pọ̀, wọ́n tún ṣe báyìí tó tún gbọ́ báyìí. Ṣé mọ̀láìka gbọ́ yìí àbọ̀mọ̀ ń gbọ́ yìí ṣé àwọn ará létí dáadáa nù.
Wọ́n lọ react ni, àmọ́ ńgbà náà àwa ti di àgbà kínní. Bí àwa ti di egun ẹja, kò sẹ́ni tí wọ́n ò ní la. Àmọ́ àti gbogbo ọ̀rọ̀ pé wà ní ká tí wọ́n pápátá kẹlẹ́ ní fún yàn ló jẹ mọ́ náà sì ni ó kẹ́yìn rẹ̀. Àmọ́ àwọn ọmọ kéékèèké ńgbà náà ládùúgbò yìí ńgbà náà ó gbóná gan nísàlẹ̀ Gàmbàrí, wàláhì làbí ó gbóná gan
ní kútúbà. Kí ló fà ìkórìíra ni kúfúrú nìkan yẹn o. Gbogbo ẹ̀yà gbogbo òfin ọ̀nà ọ̀bá ẹ̀yẹ kó tẹ́ wa lọ́rùn. Ẹ wo Sàǹfàrà níjọ́ tó fi kí akúnfẹ́ ti sàrà akúnfẹ́ ti sẹ̀ríà, ẹ ti wo sẹ̀ríà wọn náà, sẹ̀ríà olóṣèlú sí sẹ̀ríà wa ni sẹ̀ríà olóṣèlú lòun fẹ́ di kílíà sẹ̀ríà, ó wá di kílíà rẹ̀. Ẹ̀fọ́dún mẹ́rin lẹ́bi lò àbọ̀dún mẹ́jọ. Ẹ bá rí táwọn mùsùlùmí ń fẹnu ara wọn sọ, mùsùlùmí lẹ́yìn yìí mi ò lẹ́kì sẹ̀ríà o, sẹ̀ríà tó ní ká máa gbìyàn lọ́wọ́. Ẹ dákun, ṣé sábà ló ní ká máa gbìyàn lọ́wọ́? Táwọn ní ká máa gbìyàn lọ́wọ́ jẹ̀ wọ́n. Ọkùnrin rẹ̀ sọ́nà ọba nìyẹn. Ṣé mẹ́jà kò bá fẹ́ kórìíra èèyàn ọ̀tọ̀ ni, kórìíra èèyàn lọ́tọ̀.
Bí ìbá ti fẹ́ kórìíra náà tún wẹni tó kórìíra, wàhálà ní méjèèjì. Ìyẹn kórìíra alùsùnà o, ìyẹn kórìíra alùsùnà. Ló fi jẹ́ pé kò dáa ká máa rí alùsùnà ká máa bínú ara wọn, kò dáa. Kò dáa kí alùsùnà ká máa kórìíra ara wọn, kò dáa. Wàláì ó léwu gan o. Nígbà tó fẹ́ fìyà jẹra wa ni Ọlọ́run fìyà jẹ nìkan náà méjì bá kọ́ máa bínú alùsùnà, kò dáa. Kọ́ máa bá alùsùnà ọmọ ìyá rẹ̀ ń bá yà, kò bá mu. Níbi àdéhùn kòtìsì, Ọlọ́run ní mọ́ni hádà ní wàlíyà. Bí ẹ bá gbógun ti wòlé mi Ọlọ́run, ẹni èmi Ọlọ́run, ẹ dákun, èyí ó jẹ́ alùsùnà kọ́ máa jẹ ní Ọlọ́run. Ọlọ́run níbi àti bẹ́ẹ̀ yín di kílẹ̀ ọgbọ́n mẹ́ta wọn ni yín bàjá wọ̀ lọ́ba nísìn ọ̀n bọ́ ọmọ ìyá rẹ̀ alùsùn náà, ọ̀n bínú ẹ̀ sọ pé ọtí ń wá bínú Ọlọ́run bá nìyẹn, torí ọ̀rẹ́ Ọlọ́run bá ní. Tòun ló fi jẹ́ pé ó burú jáì ká pé nítorí ń bá ọmọ ìyá rẹ̀ jà sí kó tún wá dé lórí ọ̀rọ̀ ayé, lórí ọ̀rọ̀ ayé kò dáa. So ẹjá máa sàmójúkò fúnra wa, níta bá ti ṣe fúnra wa ká lálá fi sùn, ká fẹjọ́ ara wa sùn, ká sì gbé kú bẹ́ẹ̀ kí ni wọ́n máa jẹ́ ìrántí fáwa. Sunisókí ẹ má jà bínú kankan ní òfin Ọlọ́run ọba kó tẹ́ wa lọ́rùn. Á gbogbo òfin Ọlọ́run mọ́ láìkì tẹ́lí sí láìkì ń bẹ̀ tolókò dé yìí ni tolókò dé yìí bàbá kéèyàn ṣe zìnà ká lẹ́kọ̀ọ́ mọ́dé kú. Á mo kórìíra yóò wò tẹ̀kẹ́ kórìíra yóò kú tọ́rọ tí èyí tó sọ náà ó ti resign, èyí tó sọ ni wọ́n ta tíkẹ́ẹ̀tì yẹya, tíkẹ́ẹ̀tì wo ìjẹ́ Islam, la ilaha illallah, ó ti yá. Wọ́n gbé kíní kan sí Facebook láìpẹ́ yìí tó ẹ lóní òdá kan mà wọ́n àti wí kan wá ti rí bẹ́ẹ̀ náà lórí lójú tẹ̀ náà nù. Àwọn ọmọ Nàìjíríà kan gbé kókè náà bẹ́ẹ̀ lérí báwọn máa bẹ̀yàn lérí. Wọ́n ní wọ́n bẹ̀yàn lérí Saudi Arabia, wọ́n bẹ̀ àwọn kan lérí ni wọ́n láwọn ọmọ Nàìjíríà náà bẹ́ẹ̀ lérí o. Kò tí wọ́n ti yá, kò tí lè yá bá wọn. Àmọ́ ká ní ìyá rẹ̀ lọ́dọ̀ wọn bóyá fáwọn náà nù ẹ bá níbẹ̀ àti máa kí o kò ní wálé nù. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ Hajj lọ́dún yìí tó ní wálé lọ́mọ Nàìjíríà, ìjọ sàárè rẹ̀ bí ó ti rí nu. Àwí ìgbọ́, àwí ìgbọ́. Sẹ́rù pé ìjọba Nàìjíríà ó ìjọba Sáwọ́dì, ìjọba Nàìjíríà ni wọ́n lè máa ṣe nǹkan, wọ́n bá ní kí máa ṣe nǹkan, wọ́n bá ní kí máa mú nǹkan wọ inú áùsì ìbò lẹ́ ń pè bẹ́ẹ̀ kọ́ bọ́n fi áùsì wọn tó máa ń pè wọ́n máa ń pè bẹ́ẹ̀. Àásọ̀rọ̀ kìkọ́ ìlú àti ń ṣe méjì ni wọn àwọn sàràkí àwọn sọ̀rọ̀ hẹ́n àwọn sọ̀rọ̀ gbàbí sáré kí ẹ máa mú nǹkan ọbẹ̀, bí ẹ bá mú ọbẹ̀ náà wọ́n padà fi ẹ wọ́n padà sílẹ̀ náà ni ìgbà ni ẹ máa mú kí wọ́n náà ni Sáárì orí bá wọn o. Ẹnìkan sọ̀rọ̀ kan náà náà wà láì ó láwọn tí ìpínlẹ̀ bí adá náà nù. Ó nínú àwọn tó jẹ́ yẹn ńlá wọn lápẹjú ẹni sì kẹ́ ti ṣe kẹ́ ti abẹ́rẹ́ lérí sọ́kà kẹ́kẹ́ àdákẹ́. Àwọn gidi níbà wọ́n ti múrú àwọn tẹ́ ní wọ́n ti ìwé bọ́ bàtà ti sáì tán, ìwọ́n wá tó múwé mi ọ̀fún akíbọ̀ fún abáǹdì ẹ̀sìn ní káàsì máa ń kẹta gíran lérí. Ṣé pé bàbá lọ́kà gọ́ọ̀mẹ̀ ló ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò tí yẹ bá nọ́mbà 4 wọ́n gé lérí hùn, nọ́mbà 4 ní Nàìjíríà, wọ́n mú nọ́mbà 3 wọ́n ṣe rí ẹ̀ka lẹ̀. Kí ló ṣe? Wọ́n ní tó ṣe rè sẹ́pà bá máa ń ṣe wí ẹ̀rọ lẹ́kùlé átìkìrì yìí. Ẹ wo òfin ọlọ́pàá bó ṣe dáa tó, corruption kò lè kó Nàìjíríà yìí. Ó digbọ́ tí eléyìí bá fẹ́, ó digbọ́ tí eléyìí bá fẹ́, tá a bá ń fi àjẹ lérí náà wàláì. Àwọn sọ́nà lọ́pọ̀ ọlọ́pàá jẹ́ ní onídàá lónìí, owó ọlọ́pàá ìyẹn ní ẹ̀yà bá ọ̀ kó oṣù sílé àjẹ owó ọlọ́pàá. Ọlọ́pàá náà ní wọ́n sọ fa èyí tẹ̀ wọ́n pé ọlọ́pàá mẹ́ta lẹ́wà owó ọlọ́mọ kò jẹ́ bọ́ẹ̀ tẹ́lẹ̀ mẹ́fà tó bá ń sì mọ́mí mọ́mí kọ́ kò rẹ lẹ́yìn òní. Ó wá fẹ́ ẹ wá ní ọmọ ìlú kankan èlò kan kó dá kó mú bẹ́ẹ̀ kó fi bẹ́ẹ̀lì ara rẹ̀. Èyí ò mọ́ òfin wo. Mo wá béèrè pé ṣé yóò da owó tó ń padà èyí tó kùn àwọn oníkò dá padà mọ́, ó ti jẹ nánu.
Wá nílùú yóò dáa nígbà tẹ́nìkan jalè lójú ayé àná Muhammad, wọ́n rán Usama tí wọ́n ní kó lọ bí ànábì. Ànábì wá sọ̀rọ̀ tó dájọ́ náà, ẹ̀rọ tí ń dẹ́rù báyà ní o. Ànábì bínú gan, bánàbí ti láti Usama tó ó bínú gan. Ànábì ní ẹ̀ mọ̀ kankan bá. Ànábì ní àwọn ìjọ tí wọ́n wá síwájú yín, bẹ́ẹ̀ bá ń gbọ́ kọ́lọ̀ pa wọ́n run, Ọlọ́run pa wọ́n run, Ọlọ́run pa wọ́n run, nínú tọ́nà ọmọ fi ń pa wọ́n run ni pé báwọn èèyàn ńlá bá ṣẹ̀, wọn ò ní ṣẹ̀tọ́ fún wọn. Báwọn èèyàn kéré bá ṣẹ̀, wọ́n ṣẹ̀tọ́. Nàìjíríà nù, bí ẹ bá jí ẹran kálọ́dún 7 ní kódà lọ́ọ̀yà adájọ́ lè fi kún ṣe ọdún 7 ló wà nù wé o, ọ sì lọ́dún 10 yóò sì lè lọ́nà ní Nàìjíríà yìí. Ewúrẹ́ bẹ́ẹ̀ lómi ó sì gbé gan bẹ́ẹ̀ kò gbé 5,000 lọ òkè wọ́n ní sọ́ọ̀bù o, kètì wọ́n ní sọ́ọ̀bù kékeré ní kí ẹ jalè kí ẹ yá jẹ́ kí yóò sì jẹ́ wọn. Ẹni tó wá gbé tírílíọ̀ tírílíọ̀, ẹlòmíì owó tó ń gbé wọn ló bọ́ Nàìjíríà, gbogbo Nàìjíríà ìlú àtiwọn náà ní o, gbogbo wa bá ẹ àwọn ọmọ o, gbogbo wa wọn ní fọdún 3 gbogbo wa àti bá ti wà ní mọ́sáàsì kan náà lẹ́nìkan bá kó tó gbó àyè fọdún 3 gan-an, àwọn ti kọ́wọ́ púpọ̀ ká ní gbogbo Nàìjíríà àpọ̀bá ọdún 3 tí ó tó wá náà ẹlòmíì jì ní Nàìjíríà yìí. Tó ń tó fà ìmú mẹ́fà yọ bẹ́ẹ̀ bí wọ́n ti wá sọ fún yẹn kan post ẹ̀ sí Facebook, wọ́n ti kíyàn lérí lẹ́nu àná mọ́jẹ̀ta, ẹlòmíì ti ń sọ ọ̀kú sọ irú òfin òsì wọlé lẹ́yìn o. Kálọ̀ òfin ọlọ́wà ní nǹkan òfin òsì, àwọn èèyàn láìkì òfin ṣẹ̀ríà ẹ sì lè kó bí ẹ bá ná ọmọ búrẹ́dì lérí igbá kẹ́ẹ̀rọ pé ebi ń pánù, ó sì gbé búrẹ́dì ó lé ó lé, ó wá sọ búrẹ́dì lẹ̀ ẹ dákúlẹ̀ kan ṣe wọn ò nípa lẹ́yìn rẹ̀. Búrẹ́dì náà ló gbé o, gbogbo búrẹ́dì yóò ju búrẹ́dì ọ̀dẹ̀ náà lọ, kò tí ì bá kàrà sí o. Ṣé kí èyí ju búrẹ́dì fún ọmọdé ọmọdé sọ̀wọ́ ni èyí tó gbé gbogbo búrẹ́dì o. Ẹ sọ pé kí pa eléyìí ni sẹ̀ríà ò ní nígbà fìyà jẹ lẹ́yìn láéláé. Ó tún wá gbé búrẹ́dì díẹ̀ lé náà, ó tún wá sọ́ọ̀lẹ̀ sí irọ́, wọ́n lè mú lẹ́kọ̀ọ́. Ẹ máa mú náà, wọ́n ní ẹ máa lọ lọ́lọ́pàá o, ẹ máa lọ lọ́lọ́pàá o. Wọ́n wàá sọ táyà sí lọ́rùn, wọ́n sì súná láàyè búrẹ́dì. Èyí lẹ́yìn dàbí pẹ̀lú ìjọba sáfẹ́ èèyàn gbowó yín wọ́n lù ẹ̀rọ náà ṣe gé lọ́wọ́. Ọlọ́ọ̀bá sọ́nà Al-Qur'an Karim inú sọ́tù Muhammad ayẹlẹ́ kẹsàn-án, dhalika bi annahum karihu ma anzala Allahu fa ahbata a'malahum. Ọlọ́run nítorí pé wọ́n kórìíra òfin ma anzalallah, wọ́n kórìíra òfin tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀. Torí gẹ́gẹ́ náà, torí eléyìí gẹ́gẹ́gẹ́gẹ́, fahabata a'malahum, gbogbo ṣẹ́ tí wọ́n ṣe pátá tí wọ́n ṣe bí 80 years, zaka tó yọ sẹ́yìn 80 years, Mọ́kà tó lọ, umra tó ṣe, irun tó kí, sàrà tó ṣe, fahabata a'malahum, wọ́n á ba gbogbo ẹ̀ jẹ́. Iṣẹ́ ìdáná wọn bàjẹ́, ẹ́ iṣẹ́ kúrò wọn bàjẹ́, gbogbo ṣe bàjẹ́. Kí ló fà gbogbo ṣe bàjẹ́? Lihannahum karihu ma anzala Allah, wọ́n kórìíra tọ́lọ̀ bá sọ̀kalẹ̀ fáwọn ọmọ nìyàn. Èyí kórìíra jáàbù ọ̀láì tí máa ń káyàn lá púpọ̀. Àwọn yóò máa mú jáàbù, àwọn máa súnná. Ẹ mú jáàbù, ẹ súnná. Kẹ̀kẹ́ bá ní ẹni tó sùn jáàbù mọ́ ẹ bá ní kó máa lọ mọ́sáàsì mọ́ ẹ̀já tún ọwẹ́ wọn níbi sí kankan. Nítorí léyìí náà àwọn kan tí ó sọ̀rọ̀ ní kúfúrú léyìí. Ẹlẹ́kẹ̀ẹ́fà, kúfúrú lè ẹ̀rọ, kúfúrú alẹ́ ẹ̀rọ. Eléyìí náà tún ọ̀nà kò sànà wá. Ó pọ̀ láwùjọ yìí náà o. Àwùjọ ti wà yìí kẹ́tọ̀ fún yẹn di gèdè rí, ó di ọba mú ẹran tọlọtọlọ pátì di òòṣà kan lọ́sọ̀ di káfíìrì. Kúfúrú lè ẹ̀rọ kí Náà pè é al-i'rad anil haqqi, al-i'rad an kalamillah, kí ẹ máa sá láti máa gbọ́rọ̀ lọ, kí ẹ máa sá láti máa gbọ́rọ̀ lọ, kí ẹ fẹ́ gbọ́. Kúfúrú nù. Ń sá fọ́rọ̀ náà, fẹ́ gbọ́, kò fẹ́ mú òdodo, kúfúrú nìyẹn. Ẹnìkan jọ kan wọ́n ń ṣe wáàsí. Àwọn àti wáàsí débi pé ìdí yẹn bá ń gbọ́ yìí wọ́n tẹ̀ bẹ́ẹ̀ náà ni tí yẹn bá ló ń kọ́ à ìbálẹ́jọ́ fún láti kìámà ó lọ tẹ̀ ti dábàá kí ìnílẹ̀ kan gbọ́ mọ́. Mo ní wọ́n nílẹ̀ kan gbọ́ mọ́. Sọ́ọ́rí bọ́ọ̀ ti ń gbọ́ tọ́ lòun ìyá rẹ̀ fúyẹ́. Àyà tó máa gbọ́ mọ́ náà ó tún burú ju ó ní alùpùpù náà dé ẹ lè kó báyà dé. Gbogbo ọ̀nà tó yẹ fi kó báyà lọ́dọ̀ náà bá tí wọ́n máa ṣe náà ni. Èyàn ò lè bọ́ lọ́dọ̀ yìí láéláé. Mo tún ní gbọ́ wá sí ìlú ọlọ́gbàkọ́ ni fún mi. Mo tún wá ní gbọ́ wá sí náà mọ́. Mo tún ọlọ́gbàkọ́ rẹ̀ tó ju ṣé tó bá ṣe ní báyìí. Tálọ́tẹ̀ ní ìyàdọ̀ rẹ̀ mọ́, tálọ́tẹ̀ ní kó láyé mi báyìí. Ẹlòmí òkúta ló ní kó lá kí ìsìnà kó láyé kí ìsìnà ló kó fẹ́ pé mo jìnnà sílùú tí ìkẹ́ gbọ́ wá lùsùn láyé mi rí tí wọ́n fẹ́ máa fa òfin ọlọ́ọ̀bá ya ni. Wọ́n ti rí mo sọ̀rọ̀ wà láì. Ẹlòmí ní tó bá gbọ́ pé kóhun tún bóun ti ń gbọ́ Ọlọ́run báyìí, bóun ṣe gbọ́ bóun ti wá lò ìbálẹ́jọ́ ni. Ṣẹ́gbẹ́ ìwọ̀n kí ìfẹ̀kẹ́ máa gbọ́ solúsọ̀nù àbí? Àgbàmọ̀ fún ìlérí kí ni wọ́n ń gbọ́ sí ìní gbọ́ mọ́. Àìgbọ́ mọ́ wàhálà lára tó ní fún yàrá yìí. Wọn náà ń pè ní kúfù al-i'rad. Al-i'rad an kalamillah. Kí ẹ máa sá. Ó dà ṣé ó dà mo ti gbọ́ ní ma gbọ́ Ọlọ́run. A kàn máa wo Ọlọ́run táwọn gbọ́ ni. Níjọ́ táwọn àfa jẹ̀ǹtẹ́ gbọ́ fẹ́ ṣe wá sí àmọ́ gbọ́ tiwọn. Àwọn àti gbẹ́yà yín àwọn àfa àdókó àdókó ànígbọ́ ti yín mọ́. Kí lẹ́yìn náà jẹ̀mọ́? Al-i'rad al-haqqi náà ni. Torí ọ̀sán fáwọn àfa jẹ̀ǹtẹ́rù jẹ̀ǹtẹ́rù náà ni wọ́n. Ní tí wọ́n jẹ nọ́mbà ti lọ́wọ́ tí wọ́n ò ní ṣe wá sí kan fún yín tí ó sàfàní fún yín. Àmọ́ àwọn àfa ahlu sunna ọgbọ́rọ̀ lọ́dọ̀ wọn o. Gbogbo ẹ bá ti máa ń sá tí èyí fẹ́ gbọ́ àti ahlu sunna, ẹ sọ fún kókó fúrù nírin o, ó kó kúfùrù nírin o, kúfùrù nìkan ti ti yẹn. Àwọn méjì mà àwọn mọ́sálásí mi wà táwọn àfa sunna máa ń ṣe wà sílẹ̀. Tó bá jẹ́ gẹ́gẹ́ mọ́sálásí òun níjọ́ tí wà sí òun kò ní wá. Èmi ti rẹ́nìkan tó yẹ pé ìjọba ìjọba ìmọ̀ sí wá sí wá sí mọ́jọ́ náà kò ní wá. Ó wá sí ó sì rìn jọ kan, ó pé ó gbàgbé ni. Oníkẹ́ Sátidé ó ti padà. Ó wá lọ kírun mọ́ mi. Wàláì kúfúrú ni, kúfúrú ni, kúfúrú ni wàláì. Kí ẹ máa sá wọn fẹ́ gbọ́ Ọlọ́run ọba, kúfúrú ni o. Ó ti wá rí nu. Ẹlòmíì tẹ́ bá ti sálámù táyì wọ́n wà mọ́sálásí tiẹ̀, tó bá ti jẹ́ jòkó báyìí tẹ̀sùbá rẹ̀ àfààní ni yóò dìde gbà ní ìfẹ́ gbọ́ kí ló dé ẹ gbọ́. Ń sáfọ̀rọ̀ Ọlọ́run wọ́n yé sáfọ̀rọ̀ Ọlọ́run ọba àgbákùnrin ńlá ni fún yàn. Ẹnìkan jọ kan àwọn àbúrò wa náà ni o, ń bá sọ náà níbà wọ́n ní wọ́n fẹ́ kó Tàdé sí ó ní gbogbo nǹkan láyé òun tí rí nǹkan òun, ó lóun tí rí nǹkan òun ọ̀rọ̀ rà dìsì mọ́ wa èso àríwá dìsì àgbẹ̀ gbogbo nǹkan láti dá sí. Mo fẹ́ ó sì nǹkan tó dábàá wọ́n fẹ́ kó Tàdé sí fún un. Wàláì làbí ìrírí láyé mi ìmọ̀ nǹkan àmọ́ tíra ní kéèyàn sí bá rí inú tíra mo ti kárí kéèyàn sí bẹ́ẹ̀ kí wọ́n fẹ́ sọ ọ́ fún yẹn. Ìjọ èyí tọ́lọ́ rìpọ́tù àwọn ìjọ Núhù iná mo rí rí tọ́lọ́ nǹkan sí àwọn ìjọ Núhù o tí wọ́n ti bọ́ sọ̀rọ̀ ìjọ náà. Kò fẹ́ gbọ́ àkùránì títí, kò fẹ́ gbọ́ ẹ̀rí, kò fẹ́ gbọ́ pé tí ń ṣe yìí Ọlọ́run sọ nínú ayé àbáyìí, ànábì sọ báyìí kò ká kò fẹ́ sí ni kúfúrú ní bá a kọ́ra kan sì gbọ́kọ́ bí ètí wàá ṣe ó fúyẹ́ díẹ̀ kúfúrú lẹ́yìn náà. Ó wá pẹ́ sígbà wọn, ó pẹ́ sígbà wọn ni mo á pe fóònù rẹ̀, ó wá pìkẹ́ bàbá pìkẹ́ ẹ̀lọ́ ẹ̀lọ́ náà mo ní ọ̀tá nǹkan lẹ́ẹ̀kan ẹ̀lọ́ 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 network nípa ó ní network Nẹ́tíwọ̀kì mọ́lẹ́yìn nẹ́tíwọ̀kì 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 ó sì pa ẹ mọ̀ pì ọ́ ọ́ sì ṣe ń pa. Kúfùrù tí ẹ bá ní ìdílé lọ́wọ́ àláì kúfùrù ni. Ẹ sọ bẹ́ẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀, kúfùrù ni. Sókè ẹ máa fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà bá kí ẹ máa sáfọ̀rọ̀ náà bá, kúfùrù ni. Ọlọ́run bá sọ́nà Al-Qur'an Karim gbàtí ìrìpọ̀tà àwọn gẹ̀fẹ̀rí Suratul Ahqaf, wọ́n ní walladhina kafaru amma unziru mu'ridun. Ọlọ́ni ẹ̀rọ àwọn káfìrí, àwọn gẹ̀fẹ̀rí, nǹkan tí wọ́n ń sẹ́ wọn lérí kò pé ẹ má ṣe léyìí, tẹ bá fẹ́ ṣe wá sí rẹ̀ fún wọn, mu'ridun, wọ́n gun orí kọ̀kọ́ pátá ni láti má gbọ́n nǹkan tí èèyàn sọ. So èyí tí ó parí, èyí tó parí mẹ́, òun náà ni kúfù ẹlẹ́ẹ̀keje, òun náà ni kúfùrù ànífà, kúfùrù nífà, kúfùrù nífà. Òun dá dúró ni, òun ní nǹkan ẹlẹ́ẹ̀kẹta tó gbé jáde kó ní Islam. Nífà kúfùrù lòun náà, àmọ́ òun tiẹ̀ òun náà dá dúró ni, òun ní nǹkan ẹlẹ́ẹ̀kẹta tí máa ń gbé jáde kó ní Islam. Munafiki, munafiki kò sí àwùjọ Islam tí ò sí, kí ẹ̀ kàn fúra sí rẹ̀ ni. Báwùjọ tó wà yìí nísìnyí, kí ẹ̀ máa bẹ̀rù Ọlọ́run ọba ni. Bí ìgbà láyé bá ti ń bá ẹ̀sìn Ọlọ́run ọba sí ní àwùjọ kan, bẹ́ẹ̀ ni munafiki máa wọlé mẹ́sìn. Fúnra àwọn kan bẹ ó ká wọn mọ́ ni, àti wá gbọ́ lókù, àti wá gbọ́ ní wọ́n fi ṣerú ẹ̀sìn, wọ́n máa bá yín fi lò. Wọn kò ní fẹ́ dì kílíà pé àwọn òṣè mọ́, àwọn òṣè kan báyìí, wọ́n sì rí bẹ́ẹ̀. Ìwà mọ̀nàfíkì lẹ́lẹ́yìn jàmá, ìwà mọ̀nàfíkì ni. So àwọn tó bá sì ní irú àwọn sísú báyìí, wọ́n máa ń wá ọmọ ẹ̀yà kúnra. Ẹlòmínì ní ó lè á pèèyàn lákòótọ́ lọ ọ̀rọ̀ tí wọ́n sọ níwájú lónìí ìdílé ọgbọ́n wà báyìí náà ń bá bọ́ọ̀nù. So tí ẹ bá ti ń fura sẹ́lòmíì pé ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tí ń sọ yìí, kò sẹ́ni tí ò lè ní àṣìṣe pé bá ní ṣe. Tí ẹ bá sọ̀rọ̀ tó bá ṣe àṣìṣe, èèyàn lè pè é. Nǹkan yìí ti dá lónìí, tẹ̀síwé yìí ti wà, nǹkan tẹ̀síwé báyìí báyìí o, mo kà ẹ̀rí rẹ̀ báyìí o, èèyàn sì sọ ká ló dé. Tí ẹ bá sọ̀rọ̀ tí ò bá mu, òun rò kó bá mu ló ti sọ. Ìwọ tó wá rí pé ní à kò bá mu o, ọwọ́ akọ̀rẹ́tì. Tó bá lè kọ̀rẹ́tì pé ní àbájẹ kọ̀rẹ́tì ní gbogbo àwọn èèyàn o, ìran apẹ̀ ní sáà kìí ọ̀rọ̀ báyìí o, mo kárí báyìí o, mo kárí báyìí o. Ẹni tí ò bá wá gbọ́ ń gbà wọn ni lọ́wọ́ tó kan pé tọ̀ họ́ kí wọ́n á gbé sínú gbangba. Tó fẹ́ sọ àwọn èèyàn nù nìyẹn. Ìwà mùnáfìkì ní sókí, kí làwọn fi ń dá mùnáfìkì mà? Kí náà pè ní nípa? Sábà tí lọ́ mọ ìtumọ̀ rẹ̀, yóò jẹ́ ká gbàgbọ́ yìí, yóò jẹ́ ká mọ̀ ta ni mùnáfìkì. Wọ́n tán pè bẹ́ẹ̀, wọ́n ní èdè, wọ́n ní ikhfa'u shay'in, ikhfa'u shay'in, kí wọ́n hide nǹkan, kí wọ́n fi nǹkan pamọ́ fáwọn èèyàn, nǹkan pè ní nípa kò ní nǹkan tí ń ṣe kó àwọn káwọn ẹ̀kan rí tóun ṣe kó fi pamọ́, ìwà mọ̀nàfíkì gan ni. Àmọ́ kí ni ìtumọ̀ rẹ̀ nínú ṣẹ̀ríà? An yuzhira al-insan al-iman billah wal malaika wal kutub wal rusul wal yawm al-akhir wal qadar wa yubtil ma yunaqidu dhalika kulluhu aw ba'duhu. Ìwà mọ̀nàfíkì nù ní ìbá ní irú báyìí ní ẹ̀mí ẹ̀, kó tètè túbá kó tó kú. Ìtàn pè bẹ́ẹ̀, an yuzhira al-insan, òun ní kọ́mọ èèyàn fi hàn sáwọn èèyàn al-imanu billah, ìnígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, kí èèyàn fi hàn sáwọn èèyàn pé ẹni yìí ní ìmọ̀ wa malaika wal malaika, kó fi kó ń gba màláìkà gbọ́. Àwọn mọ́nù méjì lẹ́ẹ̀fà ọ̀nà kí èèyàn fi hàn sáwọn èèyàn kó gbàgbọ́. Bẹ́ẹ̀ sì ni kò nígbàgbọ́ pẹ̀lú àwọn nǹkan yẹn, kò nígbàgbọ́, kó wá fi pamọ́. Ìwà mọ̀nàfíkì ni.
Lọ́nà míì, ó ní izharu Islam wa ibtalu al-kufr. Kíyàn fi Islam hàn sáwọn èèyàn, kúfúrú kó fi pamọ́. Ní tí ń ba Islam ń jẹ́ kó sì fi pamọ́ kó wọ́n fi hàn sáwọn èèyàn. Tó yẹ ọba ìjọba ìdán pé ní ìfàkùn ní o. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, ìwà mùnáfíkí sọ̀rọ̀ wa. Àwọn míì ò rí fún ẹlòmíì, ó ti pọ̀ lára ẹlòmíì ní wọ́n ń sẹ́ ní wọ́n ń sẹ́ wá rí pamọ́ mọ́. Àwọn tí wọ́n ò rí pamọ́ mọ́ ni àwọn ni wọ́n ń gbé jáde tí ẹ máa ń rí wọn tí wọ́n máa sọ. Ẹlòmíì sì ré, Ọlọ́run bá gbé jáde lérí ahọ́n rẹ̀ ni òun kò ní mọ̀ kọ́lọ́run bá ti gbé jáde lérí ahọ́n wọn. Aláì ṣé wàá dábàá rahimahullah. Wọ́n ní kí ló fà tí ẹ máa fi sọ̀rọ̀ kan báwọn ni? Wọ́n ní kùntì ni. Wọ́n fẹ́ dìfẹ́ǹdì àwọn fẹ́ dìfẹ́ǹdì àwọn tó ń ṣe bẹ́ẹ̀ náà àfáà ni. Wọ́n ní kùntì ni. Kí náà pé kùntì? Wọ́n lé bí àwọn Fúlàní ni. Wọ́n á describe ẹ̀. Wọ́n wá jọ ní tẹ́ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó máa ń ṣe. But àwọn wallahu alam ìbí wọn fẹ́ fi dìfẹ́ǹdì àwọn àfáà wọn ni. Ẹnìkan ìjọ kan wàlímà ìgbà ní súnà tiwa náà, súnà ọlọ́bẹ̀ yọ̀ nígbà náà, gbogbo nǹkan ni wọ́n dàpọ̀ wàlímà tó kò hàn àárọ̀ máa ń lọ́ngbà náà torí àti mọ̀ pé kò bá mu. Ìkàwé wa bẹ̀ wàlímà nínú àwọn alọ́bẹ̀ ẹjọ́ náà, àfáà kan á pè fún wàásì fún wájú ilé àárọ̀ láti fi yọ náà. Àwọn eléyìí ò ní wọ́n ti yà kúyà, èmi ti mọ̀ ó bí à ń gérí òkú áá, àwọn eléyìí ti yà kúyà mẹ́ ẹbọ burúkú kan wọn ó wá sọ̀rọ̀ kan jọ náà. Ọ̀rọ̀ tó sọ yẹn, nǹkan yẹn ti di ẹ̀jẹ̀ rẹ̀, aburú ni, kò nígbà tó ga lẹ́nu. Ó wá ń sọjọ́ náà, mo fẹ́ kó tiẹ̀ bóyá sọ kọ́dà ń jọ ni èmi gbọ́ àmì mèrè sọ jáde. Àwọn èèyàn padà máa ń sọ pé ẹ lọ́ba yìí sọ ó tẹ̀ ti dá èmi nìkan tí mo gbọ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́ bàbá yìí sọ ni. Mo sọ ẹ̀yin náà ti rá burú báyìí. Wàláì àwọn èèyàn agbọ́njọ́ tí ẹ káwọn lẹ́kọ̀ọ́ mọ́, àwọn lẹ́kọ̀ọ́ mọ́. Alùsùn náà wọn lẹ́kọ̀ọ́ mọ́. Nígbà alùsùn náà bá sọ pé ànábì mẹ́nu náà bí wá sí wọ́n lẹ́kọ̀ọ́ mọ́, mo ti sọ ọjọ́ náà wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ kọ́dà. Ẹ tí ẹ lẹ́kọ̀ọ́ mọ́. Ó ní ó fẹ́ sọ̀rọ̀ pé ẹni náà máa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Ó ní nínú gáà nínú sàlẹ̀ tó pọ̀ ẹni tí kálẹ̀ ilé bàbá pa kọ́lọ̀ fún àwọn báyìí kò ṣe kẹ́kẹ́ máa pàǹsó. Ó ní sọ pàǹsó èèyàn ló pa. Wà lára rí pé sọ́nà níjọ náà. Kẹ́sì wọn àwọn eléyìí ni wọ́n ti sèyàn di tata. Kò jẹ́ kankan mọ́. Ẹ ti Gẹ́sì mọ̀ sọ. Bá burú bá ti tó bá ti gé tó bá ti jọ́ bẹ̀yẹn tí wọ́n ti wọ́n ń sẹ́ dànù, kò sí yóò sọ́ǹtà. Kò rí sí kankan mọ́ ń gbà wọn, kò ní rí sí kankan mọ́. Nǹkan tí yóò bá rí sí kankan mọ́ tó ti wọnú ara yàn yóò kàn sọ ni. Òun náà dèrè mọ̀mọ́ sọ̀kan báyìí. Àbáwọn ọmọ ẹ̀rọ tí mo sọ. Irú ẹlẹ́mọ̀ gbọ́rùn kan báwọn ni lọ́dọ̀ yìí kíjì pa àwọn eléyìí wọn ti kí wọn ti pẹ́. Kíyàn sọ pé Suratul Fatih, Suratul Fatih ó ní ládàá ju ìrun àyílà lọ. Suratul Fatih ọ̀kan tó bá kà ládàá 100 lọ́gbà tó bá kà ìlà kan. Ó kì í bá wí sọ̀rẹ́ hàn kò pẹ́ wí. Nígbà míì àwọn báyẹn tú nǹkan ni ẹ àbá tú bóyá sọ́kàlẹ̀ ní sọ́n. Ó ní Suratul Fatih ọ̀kan, ó ní wọn ò rí iṣẹ́ tí Suratul Fatih ò jù lọ. Kọ́dà àti irun tẹ́ ń kí náà tó yọ ọba tí ẹ̀rù kan wá ní ọba kásùbà lálá kan lọ́gbà, bọ́ká ìlà bó ti tó ní tó fún ọ, bọ́ká ìlà lálá kan lọ́gbà, bọ́ká làzá ìlà lálá kan lọ́gbà. Àmọ́ bọ́ ọba ká sọ láti fa ti ẹyọ kan, ọgbàládà 100. Kí ni sọ fún yín? Kí ni sọ fún yín? Bí yóò bá tó máa yé yín pé àwọn eléyìí ò ti kírun wọn ti pẹ́. Ó lọ wá àti kan èmi mọ̀lú tó lọ o. Àyílà fẹ́ tó. Tọ́ àwọn ọ̀dọ́ ti ṣe yá yín o.
Wọ́n ń kilẹ̀ ládùúgbò aládùúgbò. Tí ẹ kan ti já kí ni wáìkì tí ń ṣe wáìkì kan ti já kan afẹ́mọ́ lọ àfẹ́yìnmọ́ irọ́ ní táwọn èèyàn ń fẹ́ nù. Báyìí lábá tó ẹ mọ́ pé òun o. Ẹ gbọ́ rí. Ó wà lè fẹ́ ti káàkiri. Báyìí lábá tó ẹ mọ́ pé òun o. Tọ́ bí lábá tó lọ́wọ́ fẹ́ pé kọ́mọ́ lọ sí ká o. Wàláì mo fi Ọlọ́run búra. Bóyá sọnù bóyá sọnù sọnù ìparọ́ mọ́ o. Ó ní kó máa dá nǹkan rẹ̀ pé ní mọ́sálásí kó máa lọ sí ká. Torí táwọn ń ṣe yìí ó jù ọ lọ. Àwọn àfáàmù kí nínú àpọ̀ nù wọn. Àbíbù náà ọmọ Ádámù nígbà tó wá Gàmbàrí òkè súnà mẹ́ọ̀ ọjà gbọ́rọ̀ ó ti dé wà sí ẹjọ́ náà. Ìgbà tí ìyá sóró kú ó wá sí wá sí ká àti ọmọ bíbí kí ní tí ń ṣe náà? Àwọn alùpùpù náà ní ń bú. Kò sí wá sí òkú. Bàbá Màdínà ó fẹ́ bú pa, ó fẹ́ bú ká kú pa. Ìwúkúwú títí ń ṣe jọ́ náà nù. Àwọn alùpùpù náà ló wá bú jọ náà. Bí ẹ̀ tí ń bá ń bú alùpùpù náà torí súnà ta ní bú jàmá. Àwọn eléyìí ò rí kírun. Bílẹ̀ bá ká ọmọ náà fi ń kì í. Ilẹ̀ wa ti dúdú, bẹ́ẹ̀ bá wo kẹsẹ̀ tiẹ̀ ẹ̀ ìpínlẹ̀ ti dúdú. Àwọn ó sì kàyà, ó kẹ́yà, ó kẹ́yìn. Kò sí gọọmẹ́ntì lọ́wọ́ ẹ̀. Àwọn wọn ń ṣe táìmù. Ẹ̀fí kẹ́ mọ́ àfáàkẹ́ wọn òkè. Wọ́n máa ń ké ni gbẹdẹ̀gbẹ̀ náà irun mọ́gúbì agbẹ́sẹ̀ léyìn. Bóyá sọ́wọ́ nù. Ẹ̀bí kẹ́ o, bóyá sọ́wọ́ rè. Agbẹ́sẹ̀ léyìn. Agbẹ́sẹ̀ léyìn. Ànábì ò gbẹ́sẹ̀ léyìn rí. Wọ́n bá tẹ̀ gbẹ́sẹ̀ lé téèyàn gbẹ́sẹ̀ léyìn yẹn nìkan ní àwọn dèdè wá jòkó tì náà ó wọ́n lọ gbẹ́sẹ̀ lẹ́nu yẹn wáyà lówó. Irú àwùjọ la máa ń lò jọ lọ́wọ́ o. Irú àwùjọ la ń lò yìí. Kẹ́ wá tí ọwọ́ ta tó ṣe dáadáa. Kẹ́ máa Sọ́ọ̀lù. Ìdí àwọn náà lẹ́yìn sáfà. Wọ́n àti tí wọ́n ti báwọn èèyàn. Tọ́ ó ti sọ tó wá yí lọ́wọ́. Ṣẹ́kẹ́ yẹn máa ń sọ nígbà míì tí wàá ó wá yí lọ́wọ́ wọ́n fẹ́ fọ ara rẹ̀ mọ́. Tó bá kọ́ ìdá wa. Ẹ̀rí ń bẹ, ẹ̀rí ń bẹ ó yí lọ́wọ́ nù. Ṣé ṣèbí sọ̀rọ̀ báyìí tó lọ? O lè má rí bẹ́ẹ̀, ọ̀ ń bú súnà lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ bá ti ń bú súnà lọ́wọ́, Ọlọ́run ti máa fi àṣírí yan ayé ti tẹ̀ bàjẹ́ sí. Ẹ wo bọ́lá ṣe ń tó àṣírí àdúgbò báyìí. Nídìí fi àìmọ̀kan yan ayé báyìí. Àti àbíbò mọ̀ kankan nu kéwú. É pè ní kéwú kò mọ̀. Kí ìmọ̀ sára dáfà. Wà láì lórí òkè sára dáfà wà láì. Ẹ̀fọ̀ mi àbá. Ẹ wà láì bọ́ nípa. Tí ò bá wá mọ ìyàtọ̀ mubtada àti abárù àti mubtada àti kábárù kó wà lẹ̀ báyìí. Mọ̀fúrú bìí àti hàl kó tẹ̀lé ra wọn kí ẹ sì tún mubtada àti abárù. Ìmọ̀ wọn ti ń kọ́ yìí o. Àríkọ́ mọ̀ láti ń kọ́. Ẹ sì dákẹ́. Sáyẹ́nsì ti dáyé láti kọ́. Sáyẹ́nsì ti dáyé láti kọ́. Sáyẹ́nsì ti dáyé primary six mọ̀ nípa. Primary six. Kọ́ wá ní wọn ní gbogbo àfáà lù. Ọ̀ wá rí. Ajẹ́ká àdúgbò lè kájú àtúntò bá wọ́. Káì. Kò pọ́n nù kókà. Torí wọ́n tọ́ rí tí wọ́n kọ àṣùbùhà wọ́n ti pátí àti wọ́n ti kọ pátí àní. Àrùbà wọ́n tẹ̀kọ́ tó bá wọ́ kí lóò pé òwì. Àṣùbù ni ó pè torí tó tu ìtúrú tàbí àdábà wù. Ó bá lọ mú kọ́ ìdà wa, ó lè tá à ń ṣe iná o, ó jùrún lọ o. Wá àti ti ń ṣe ń jùrún lọ. Kí ló fà? Ó nítorí pé gbogbo tí ó bá gbóyin tí ó bá lídìí lọ tí ó jẹ́ kí èèyàn rí nǹkan ọ̀ràn èèyàn kí èèyàn rí ṣe nǹkan náà ṣe kí nìyí. Wá àti kílọ̀ wọn ti fa tó wọn ń sàlàyé ọ̀n fara lùwàlá lọ́wọ́ nu ọ̀n bú alùsùn náà lọ́wọ́. Aláwọ̀ alùsùn náà ní bú lọ́wọ́ jọ́ náà àwọn Màdínà ó gún ọ̀pá mi kẹ́ẹ̀kì ó ní ẹ̀rí ọmọ èyí àbá yín àbíkẹ́lẹ́ jẹun tí wọ́n jẹun tí ó káfọ́ lérí máa káfọ́ lérí kiri báyìí. Ẹ wà tí bọ̀tán rẹ̀ bó ti rí. Sáàtì bọ̀tán rẹ̀ dáa. Èmi sì sọ láti bí omi èmi ò tí ì rẹ̀ ní sáàtì bọ̀tán rẹ̀ dáa bí àbá Màdínà níjọ́ tí tí ti kú èmi ò tí ì rí láyé rí. Ìtì rí ẹni sáàtì bọ̀ rẹ̀ tó ní èmi ò tí ì rẹ̀ ní sáàtì bọ̀tán rẹ̀ dáa tó àbá Màdínà níjọ́ tí ojú tó mi fi wò àti bọ̀tán àbá Màdínà wà á da yárí fáwọn ọmọ Islam mọ́ni ẹ́ àtúbọ̀tán rẹ̀ dáa púpọ̀ kí ẹ jí àfagbà bá nínú ìlú àláìláàdé kátìbọ̀tán rẹ̀ sì rí báwọn ni àtúbọ̀tán wọn dáadáa náà ti ń débi kú amúnibú ni Ẹ̀yà ẹ̀mẹ̀ bí ẹni tọ̀. Ọlọ́run sàmọ̀nà wa wàláhì. So ibi tá a bá lọ, mùnàfíkì pọ̀ nú ẹ̀sìn yìí, àwọn náà ti ń disturb Islam. Gbogbo wàhálà tẹ Islam fèsì nísìnyí, àwọn mùnàfíkì ẹ̀sìn náà ń rú. Àníkẹ́sìn dàrú kán pa Islam rẹ nítawọn èèyàn fẹ́ nù. Ó lé wọn á fi allegation burúkú fún àwọn máa lẹ̀ máa alùsùn náà. Àwọn tí láwọn parí láwọn lá. Ó ní Buhari làwọn ń kà. Asàbùlàsì ó ní Buhari làwọn èèyàn ń kà bó sì sọ. Ó ní Buhari làwọn èèyàn ń kà náà fi di Boko Haram. Ṣé pé ń bá bọ̀ pé ìjọba Nàìjíríà pé ó yá àgbọ̀ orí Buhari lè dáná. Ìgbà tí ìjọba wọ̀ pé ìtàn ká tó fi di Boko Haram nù, kí ni sọ fún ìjọba? Àfáwọn náà ní sọ on àbí sọ́lá fún on ní sọ náà on ló ń sọ authority ni. Ó ní Bukhari ni wọ́n ń kà ní wọ́n fi di Boko Haram, ní wọ́n fi di ISIS. Ó yá sọ́kíjọba lè wò pé ó yá ẹ̀gbọ́n ọ̀tá Buhari mọ́ lérí igbá kán sì mọ ẹni máa ń ta Buhari bẹ́ẹ̀ tí máa ń ta gbó. Ìyàtọ̀ ìjẹ̀bi jẹ́ náà yọ tó ti ń gbó lọ dáadáa. Àbẹ́mọ̀ irú eléyìí lè máa ń dòfin. Irú eléyìí wọ́n yẹ tí ìsòfin jáàbù táwọn sọ́jà ti ń dára. Wọ́n yẹ tí ìsòfin owó kan àwọn sọ́nà ni o, àti àwọn ti ń dára. Wọ́n ti dà wọ́n ní jáàbù. Wọ́n yẹ tí ìsọ́dọ̀ ìfá. Wọ́n kàn á wí náà nípa. Níjọ́ tí ìjọba bá fi lè sọ pé wọ́n ní Buhari dáńkà ní ìjọba bá sọ tí èdè òfin, wọ́n máa gbogbo sọ̀rọ̀ bá ti rí Buhari bẹ́ẹ̀, wọ́n sì máa mú ẹni tí ń tà. Àwọn táwọn ọ̀tá ẹ̀sìn fẹ́ nìyẹn. Buhari sì rèé, ẹ̀mí wa, ẹ̀mí ẹ̀sìn wa inú Buhari ló wà. Àwọn lè fẹ́ kán jó Buhari náà ni ò kán jó tíra Buhari wọ́n ta ọmọ láyé ìdánwò nìyẹn. Ìṣe mọ̀nàfíkì pọ̀ lọ́wọ́ lẹ́yìn. Ọlọ́run kó sàmọ̀nà wa, kó sàmọ̀nà tàwọn náà. Àfẹ́ kí wọ́n kú lérí ẹ̀, kò sí táyẹ̀ fi ṣe. Gbogbo tá à ń sọ yìí bí kí wọ́n gbọ́ kí wọ́n sì yí padà olóyè tá à ń sọ. Èyí tá à ń sọ yìí, àwọn tẹ́ pé wọ́n jọmọ wọn náà, wọ́n jọmọ ìyá wọn tó ń tẹ̀lé wọn, káwọn náà gbọ́ káwọn gbé ní tí mùdínú sọ yìí ọ̀dà lóòótọ́, káwọn náà sì yí padà. Èyí tá à ti ń sọ ilé yìí kò kí ń ṣe ebú. Abiola bá balẹ̀ pẹ̀lú mọ́sà mọ́ ẹni kọ̀ọ̀kan wa dó àlékún àgbọ̀ Islam mọ́sà fẹ́ ẹni kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Níparí ká tó bẹ̀rẹ̀ ìbéèrè, a ní àwọn ìkéde. Àwọn tí wọ́n ń dá, àwọn tí wọ́n fẹ́ dá owó ẹran àgbò àmì màálù, so ìgbàláyé wà, 12,000 náà ní ẹnì kọ̀ọ̀kan dá. Tó bá nídìí ká fún sẹ́yìn kalẹ̀, ẹ máa gba change yín. So ìgbà wọlé ní yóò close on the 5. So ẹ̀rẹ̀ tí ń bọ̀ náà ní bákan náà owó ẹrú program. Owó ẹrú program yìí ó ní ìdíwọ́ àti ọ̀tọ̀ aláì, ó ní the special wáàsí. Ààrò ti ẹrú program mọ́. Last month ṣe tán sì rí ẹlẹ́rí 9 10,000 naira, 10,000 naira. Kò ṣe méjì lọ. Ó sọ pé ọ̀sẹ̀ ó ti gbádé ní ti ilẹ̀ dirí 5 naira, 500 naira. So Ọlọ́run sàmọ̀nà wa. Gbàdá kí wọ́n bẹ̀rẹ̀ program yìí, owó tá a sí ní oṣù táàrin ó ju 40,000 lọ. Lóòótọ́ àwọn pé nǹkan òsì náà o, bọ̀dé dàpọ̀ Ọlọ́run ẹ̀mẹ́jà gbàgbé kìnìún yìí. Tó láwọn yẹn ń ṣe àǹfààní lẹ̀ púpọ̀. Àwọn tí wọ́n ráǹfààní gbọ́ àwọn èyí tá à ń sọ yìí, wọ́n ráǹfààní gbọ́. Bí yẹn bá gbé wá rẹ́díò lọ́wọ́, bá handset lọ́wọ́, ń gbọ́ wá sí lọ́nu o. Aláì níjọ́ kan, níjọ́ tọ́ọ̀sì tó lọ yìí, alọ́bì kan pẹ̀lú àwọn ẹnìkan ni. Sẹ́ni wọ́n ń gbọ́, wọ́n á gbé fúgàmù yẹn. Òun lè ní pé báwọn gbé àwọn lọ bó ṣe sí rẹ́díò ni wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́ lọ́wọ́. Kò hàn pé kò pé mi ni ó ṣe fúgàmù á sì jọ lọ náà ni. Wọ́n ń gbọ́ lọ, wọ́n ń gbọ́ lọ, wọ́n á gbọ́ tán dáadáa. Wọ́n á pa. Gbà tó pa, ẹnìkan á kọlù. Bóyá pé eré ìrìn ní ti ń gbọ́. Ní ẹ̀fà ìbẹ̀ náà eré ìrìn ní ti ń gbọ́ wà sí, ó sì gbọ́ wà sí. Àwọn wà sí ẹ bá ti dé yàrá pé kí wá gbọ́ wà sí bá ti gbogbo yín báyìí. Ẹni tó mú wá yóò ní lọ ń lọ nu tí mo ti sí léwọ̀ pé àwọn ilé òjò mi àwọn ilé fún wa já sí yìí alẹ́ rà sí. Tí ó pé mo wá jáde nígbà náà, ó ní wá wo ṣòkòtò à mọ̀ sí lónìí mo wá jáwọ̀ yìí. Yóò sì mọ gbọ́ wà sí wọn lérí ẹgbẹ́ kò náà pé kẹ́ni báwọn pé mi ní í ṣe. Ẹnìkan kọlù, ẹnìkan á kọlù, ó kàn béèrè pẹ́sẹ̀ ni.
Rẹ́sọ̀ tí wọ́n ń fún ẹni o, ó kàn ó wá sọ́ọ̀tì báyìí, ó wá sí báyìí. Wọ́n á pa ẹni tó pé ó tún ṣe kí ni àtọ̀ báyìí. Wàhálà ẹlòmíì wà ní oko yóò sì máa gbọ́, ẹlòmíì wà ní mọ́tò yóò sì máa gbọ́, tó sàfàní púpọ̀. So àwa tá a ti ń gbìyànjú tá owó yìí náà tá à ń dá àmọ̀ gbalada rẹ̀. Àwọn ọ̀nà tí a fi lè fi àwọn sínú Islam ní súnà táwọn fi di súnà, wàláì nínú àwọn ọ̀nà tó tún yá náà nù. Tó láwọn yẹn wọ́n nígbàgbọ́ lórí wọ́n bá gbọ́ lórí rẹ́díò, wọ́n nígbàgbọ́ lórí wọ́n bá gbọ́ lórí tẹlifíṣàn fún wáhàyè ni, wáhàyè ni, bí gbà pé wáhàyè ni. Kọ́lá náà mo ti gbọ́ ó di lílò náà nù. Kọ́lá lómi tó máa ń dààmú ọmọ rẹ̀ lọ́wọ́ tó wá gbọ́, wàláì ẹ̀sẹ̀ mo ti gbà láti o. Ẹjẹ́ ìpín tí máa ń lu Bọ́lájí sílẹ̀ o, wọ́n sì sọnù rẹ́dò lónìí. Ṣé nígbà nísìnyí? So ilé ìnáta àwọn sọgbọ́n iná àfihàn alẹ́ sí ni àwọn tábà ti fi ó kọ́lẹ̀ tẹ́tẹ́lẹ̀, ẹ jẹ́ ká rí àwọn tí wọ́n jẹ́ elétò tó ká kókó lọ́dọ̀ wọn, á sì kó nàbà wálẹ̀. Níta bá rí lóṣù náà ni kọ́lá 500 wà, 200, kọ́lá àárẹ̀ ní ọ̀rẹ́ ní 100 naira, 50 naira gan wà. So ẹ dàpọ̀ sọ̀rọ̀ lọ tí gbogbo wa bá ti pọ̀ tó yìí, kọ́lá bó ti wà tó wàhálà bá ń dá, so yóò máa ní nǹkan tí yóò máa ṣe. Kó máa rí pé nítorí báyìí wọ́n ti já kó ní kọ̀mọ́nsíà tó pé owó tá à ń san òun ẹ gba àsìkò tí wá sí wá sí nísìnyí kò sí dáadáa. Kọ́lá nìkan pè mí last week pé àfà àsìkò tẹ́ sí wá sí ìdí ọ̀dá o, pé kìnnìkan yàwó ìbá bíláàkùn mi náà mo ní àbá owó ni wọ́n já wa bẹ́ẹ̀ ni àsìkò wá dáadáa tẹ́lẹ̀, àwa la mú àsìkò fún wa tẹ́lẹ̀. Ìgbà tó wá tó tún wá tó wò ṣe déédéé mọ́ àti ajá sílẹ̀ ibi tí wọ́n ti máa ń polówó ọjà, tí wọ́n ti máa ń play tí wọ́n ní program kankan fún, tí wọ́n ń play music lásán. Ìgbà yẹn náà ti wá sí torí pé owó wọ kí wọ́n pè kọ̀mẹ́ntì àpò wọ́ mọ́. So ọlọ́wọ́ sàmọ̀nà wa. Náà bákan náà àwọn tábà ní àníyàn pé a fẹ́ pa iléyá nínú súnà.